Àmọ́jọ́ sínú tí ẹni ajó èrò pé bóyá kò jẹ́ mẹ́yìn ṣé ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn Shina Peter ni.
Ọjọ́ mọ́ wa ìjọ yìí ìní jó lónìí.
Ah, ẹ fẹ́ jójó Shina Peter lónìí.
Mo fi jó pamọ́ dọjọ́ bẹ́ẹ̀ matron wa ni.
Ah, ṣé èèyàn tó máa fi jó pamọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ah,
Mo fi gbogbo ẹ̀ pamọ́.
Nígbà tí èsì kí bóyá.
Ojú bàbá jó ní ìsìn kò níyì kankan mọ́.
Lóòótọ́ tó bá ti jọ bẹ́ẹ̀ di lọ́lí màmá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó fẹ́ fi jó pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwa dàbí pé àṣẹ kójó wá, ẹ̀sẹ̀ kójó wá.
Bẹ́ẹ̀ni.
Bàálù àlùyó fún yín tẹ̀ bá ti gbọ́ pé mi ìsìnà bí mi ló ń ṣeré.
Yes.
Ah, ẹ tó fẹ́ kójó pamọ́.
Mo fẹ́ kójó pamọ́.
Láì sóúnjẹ.
Màá wá kójó jáde níjọ́ yẹn.
Ah, ejò aláyé ti dáyé. N tèmi mọ̀ téèyàn máa kó pamọ́. Oúnjẹ ni pé à oúnjẹ yìí o, ẹ kò ṣe ẹ jẹ́ fún yín lápẹ̀rẹ̀.
Àwọn kan náà máa ń kójó sápò.
Ṣe kí mo fún yín lápẹ̀rẹ̀ kan jẹ́ òní, mo ní mo fẹ́ fún yín ní snacks jẹ lọ́jọ́ bíi lọ́lí màmá. Irú snacks yẹn, àwọn nǹkan tí ó wà nù ẹ̀ ní tí fẹ́ sọ fún yín.
Ẹ ti kó pamọ́ ni.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ retí snacks, ẹ sì mu ọtí níwọ̀nba, wáìnì díẹ̀ níwọ̀nba.
Àjẹun.
Ẹ and snacks ṣe kì í ṣe so many snacks ni.
Mo béèrè ní pé Ìpápánu ní aláàjì.
Ebi oúnjẹ náà ni. Ní snacks ọmọ mi sọ ọmọ jẹ yóò sì mọ.
Kò sí àwọn ọmọ tó ti jẹun.
Ọmọ sọ ti jẹun lókun, àmọ́ kò wá sí tó lòun ò lè ṣe, àwa lè sọ.
Torí pé mi nígbàgbọ́.
Ẹ̀wẹ́ ẹ rántí ìgbàgbọ́ kan tẹ́ ẹ lójọ́ kan báyìí.
Wọ́n ní ẹ ń bá nígbàgbọ́ ní Olúwa.
Lẹ́fi níbo ni ìrànlọ́wọ́ ti wá ẹni bo ni ti wá látòkè àbí nǹkan.
Ojú kì yóò tì, ẹ̀rù kì yóò bá wọn ló dífá fún sáàmù yẹn. Pé èmi yóò gbójú sí orókè wọn Níbo ìrànlọ́wọ́ yóò tún iṣẹ́ lílì.
Àsáàmù yẹn ṣe èlé parọ́ fún yín, sáàmù tẹ kàjọ yẹn ṣiṣẹ́. Lóòótọ́.
Ọkàn mi tó balẹ̀.
Torí sáàmù tẹ kàjọ yẹn ká mọ̀ parọ́.
Ìrànlọ́wọ́ mi yóò tún wá ti Olúwa wá. Ẹ tó dá òun wáyé.
Nígbà téèyàn lọ mọtí.
Olúwa ní sọ̀kalẹ̀.
Ó jẹ gbèsè ilé ọtí.
Yóò tún wá rán àyànfẹ́ rẹ̀ wá.
Ẹ èèyàn jẹ gbèsè ilé ọtí.
Ọlọ́sìn kò sí ẹ lẹ́tún wà kọ́ Ẹ̀sìn pípí lẹ́tún wá gbé wa.
Ẹ̀sìn ká sáàmù. Aláìtàlẹ́ irú sáàmù yẹn lọ́ọ́ kí ẹ mọ̀ ká. Ẹ mutí àwìn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò tí ì tẹ́ yín lọ́rùn.
Kò tí ì tẹ́ a lọ́rùn.
Èmi mu tó wá gbé yín kúrú.
Bẹ́ẹ̀ni.
Ìrànlọ́wọ́ yín ó rí lì tọ́wọ́ wa wá.
Ẹ̀yin lẹ́tún wá sóòdùn ó pé má wọrí. Àwọn àṣẹwó.
Àmọ́ lọ́lí màmá lọ parí iṣẹ́ yẹn. Bí bẹ́ẹ̀ bá kọ́ àtẹ̀mí àti yín wọ́n bá kó wa rí. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì mo.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn tó mo ti kójọ pamọ́.
Mo tún fún yín fún ìgbà ìkejì pé Olúwa ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn Aláàjì.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ̀rù sì ń bà mí ní bóyá ó tọkàn yín wá.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn Aláàjì.
Mo wí fún ìgbà kẹrin bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sí wà Tó bá jẹ́ pé Olúwa ló pè mí, àfi tó Olúwa bá pè mí, àbó pè mí.
Tí ẹ̀mí rẹ̀ ọkàn mi ti wá balẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni. Ẹ̀yìn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Èyí ò ti di pé da ẹlẹ́ẹ̀kẹrin yẹn ẹ̀yin gan-an.
Ẹ̀bùn ẹ̀gbọ́n rẹ̀ ní.
Lọ́lí màmá ti jíńjà yín.
Gbólúwa ti ń bẹ.
Jíńjà lẹ fi dáhùn ẹlẹ́ẹ̀kẹrin
yẹn. Aláàjì 50-50, Aláàjì aka passport. Wá kí dáadáa.
Ìbú ara lẹ mọ́ fi bú yẹn ni. Ẹ ṣáfẹ́ kí gbogbo ayé ọmọ tó ṣẹlẹ̀.
Aláàjì ń bòyìn.
Ebú ni, kódà kì í ṣe ìbú lásán, ìbú ara ni. Ẹ ṣáfẹ́ kí gbogbo ayé ọmọ tó ṣẹlẹ̀. Wá wá ní Aláàjì 50-50. Ẹ ṣáfẹ́ kí ẹ ṣáfẹ́ tó ṣàfẹ́ ẹ ṣáfẹ́ gbogbo ayé ọmọ.
Tọkàntọkàn inú mi sì dùn mí náà wá dá padà.
Ìbúlẹ̀ á fi dá padà, ìtọ́pẹ́ lọ́ọ̀kẹ́ fi dá padà. Èèyàn máa fi ọpẹ́ dá nǹkan padà ni. Kò ń ṣe pé kẹ á pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ á fi.
Lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà o.
A mọ̀ a mọ̀ a mọ̀ ara ìbú náà tó ni.
Àwọn orin ẹni dúpẹ́ ni.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ sì ń jẹ́ mọ́ tó ṣẹlẹ̀ náà.
Lílọ bíbọ̀ gbogbo ènìyàn bàbá ló ń pèsè.
Kẹ́ni sáwọn amọ̀kì bá wà ní gbèsè tẹ́lẹ̀. Ẹ ṣàfẹ́ máa yọ òru, ẹ fẹ́ máa yòrò ọ̀rọ̀ lára olúwẹ̀. Ẹ ṣàfẹ́ ká yé mọ́ tó ṣẹlẹ̀.
Àwọn ti mọ̀.
Ẹ mọ̀ pé kò ṣe pé kínní. Tó Ayé gbẹ̀gbẹ̀.
Adé. Aláàjì.
Fún ìgbà karùn-ún ẹ káàbọ̀ sórí ètò.
Inú tèmi wá ń dùn pé ẹni kí mi dáadáa, ṣùgbọ́n ẹ gbà kúrò lọ Mr. Eko tó wọ́n lẹ̀ kí àwọn o. Èmi ni ẹ ti kémi lè mọ́rún.
Kí wọ́n máa sọ pé inú kíkì tàwọn ọmọ tí dágbára báyé bọ̀ wọ́n. Tó ẹlẹ́gbọ̀n àgbà ibikíbi tẹ́ bá wà.
Àkìyìn o.
Ìbèsùn lápá kan ọwọ́ rè o. Ayé gbẹ̀gbẹ̀ kí àwọn ará lé.
A kí wa pé ẹ káàbọ̀ wa tún ti padà dé.
Ẹni bàbá ti dé sórí ìlà. Máa fẹ́ kẹ́ kọrin kan fún ọ.
Apá kejì.
Orin ẹkú àtijọ́ ṣe dáadáa ni.
Apá kejì.
Ẹkú àtijọ́ ṣe dáadáa ni. Sálàáfíà lè wà gbogbo lé ńkọ́ fẹ́ kẹ́ kọrin Irọ́, ìbímọ kọ́.
Ẹ ti kọ́ Aláàjì. Ẹkú àtijọ́ ṣe dáadáa ni, ẹkú àtijọ́ ṣe dáadáa ni, ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń kọ́ o. A kí gbogbo wa pé àkó àsìkò yìí, àkó ẹpẹ àkó iṣẹ́ o, gbogbo àtàwà níbi iṣẹ́, àkó ẹpẹ àkó òmùlé dání, gbogbo àtàwà ní ilé, àkó ìrìn àjò, gbogbo àtàwà lọ́nà ìrìn àjò. A kí gbogbo wa o, gbogbo ẹ̀yin olólùfẹ́ kí o tù pátápátá nílé lóko lẹ́yìn òde, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, a kí wa wípé àkó àsìkò yìí. A tún ti dé padà sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin awo wa, ẹ̀yin ìmùlẹ̀ wa, ẹ̀yin olólùfẹ́ wa ní tòótọ́, àmọ̀mọ́ kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sílé agodo QH Radio Studio. Ǹjẹ́ ló kọ gbogbo àwọn ẹni bí ẹni, ló kọ gbogbo àwọn sàábé pátápátá bẹ̀rẹ̀ látòrí olórí àwọn sàábé, ayé gbẹ̀ngbẹ̀, à ń kí wípé ẹ káàbọ̀ sí orí ètò wa.
pátápátá, sàbí
Gẹ́gẹ́ bí a ti máa ń sọ fún yín pé ńgbà tí Ọlọ́run fẹ́ dálé ayé, ọ̀rọ̀ ló fi tẹ́lẹ̀. Báyìí ò bá tó ní sí mọ́, Ọ̀rọ̀ náà tún ni.
ọ̀rọ̀ náà ni.
Ìdí nìyẹn tá a fi ń kí káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ti wọlé sórí ètò, à ń forí ọ̀fẹ́ yẹn kí i pé ẹ káàbọ̀ lọ́tún, ẹ dẹ̀ káàbọ̀ lọ́sì. Voice méjì la máa play.
Méjì.
Àyè gbẹ̀ngbẹ̀, ṣùgbọ́n ibi tá à ń lọ, mo fẹ́ kọ́kọ́ taari ẹ̀ síwájú fún yín kẹ́ ẹ lè mọ bá mi fi òye digest ẹ̀.
Ọ̀dà.
Ẹnìkan nínú àwọn TikToker àti ń sọ̀rọ̀ lórí TikTok tí wọ́n mú níṣẹ́ gangan, wọ́n ní àwọn ní ẹ̀rí tó dájú pé bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n ní wọ́n ń pàdé ara wọn lóòtẹ́ẹ̀lì.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó. Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ebórí ètò tẹ̀kan láti sọ yẹn.
Ó tún wá padà jẹyọ nísìn.
Lóòótọ́.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó.
Ẹni tó wá sọ̀rọ̀ yẹn wá ń sọ débi pé kí bàbá Mohbad fi oògùn olóhùn tí olóhùn mọ̀ pé wọ́n ti ń sin gbẹ́rẹ́, pé oògùn nìkan fi búra pé wọ́n fẹ́ Jésù, pé ẹ̀rí tó dájú wà pé bàbá Mohbad àti ìyá Mohbad wọ́n lọ ń pàdé lóòtẹ́ẹ̀lì. Ọdún gbà tí mi gbọ́, èmi believe pé ojú tó ti mọ́ ni ò lè lóhùn ò mọ́ ni mọ́.
Kò tiẹ̀ jọ ní lójúmọ́.
But máa kan wá ní à ibi tọ́rọ̀ Mohbad wá dé dúró, ó yẹ kọ́rọ̀ wọn dàbí ọ̀rọ̀ eku àtolóńgbò tó ń sọ́ra wọn ni.
Àwọn àṣọra wọn mọ́.
Mo ṣe àwárí kìíní iṣẹ́ mi, tá a bá ní àfẹnujíṣẹ́, wọ́n lè rò pé bóyá ẹnu àwa kan sọ lásán ni. Tá a bá dẹ̀ play ẹ̀ náà, bóyá a lè ráwọn tó máa jẹ́ pé àwọn náà ti gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti máa gbọ́. But kókó tó wà ń bẹ̀ ni pé ṣé aburú kankan wà nínú pé tí bàbá àti ìyá Mohbad bá ń pàdé ara wọn?
Pínpín kò sábúrú bẹ́ẹ̀.
bóyá Lóòtẹ́ẹ̀lì ni o, àbí bóyá níbòmíì ní, ṣé báwọn náà wọ́n jọ bí Mohbad? Wọ́n dẹ̀ ti bímọ fúnra wọn rí, but àwọn tó ń sọ̀rọ̀ sọ pé burú jáì lásìkò tí ìdájọ́ ò tí ì lọ bí kankan yìí.
Kò tiẹ̀ sábúrú bẹ́ẹ̀ pé wọ́n ti ríra wọn nísìnyí o, ẹ sábúrú bẹ́ẹ̀ rárá.
Orí nǹkan tí wọ́n sọ ní ẹ̀ẹ́kejì ń bẹ̀, òun ni pé ẹ̀gbọ́n kan náà padà, ẹ̀gbọ́n Gastiroy, wọ́n padà fi message kan ránṣẹ́. Wọ́n ní ṣé mo mọ̀ pé ọ̀rọ̀ náà ti ń lọ bí wọ́n rí fàásì èyí ọ̀kìn, wọ́n nírú tí màmá yẹn sọ lánàá ipe bàbá Mohbad ò wá justice, wọ́n láwọn ti sọ fún wa rí. Mo dẹ̀ rántí pé nígbà yẹn, ẹ̀gbọ́n yẹn lẹ́ni tó kọ́kọ́ sọ pé wọ́n ní instead ká dáwó fún bàbá Mohbad, ẹ̀gbọ́n yẹn ní wọ́n sọ ńgbà yẹn lọ́hùn, wọ́n padà tó sọ́ọ̀sìn, wọ́n ní kí ló dé tí a ṣe kúkú sí ti bàbá Mohbad down, ká bí wọ́n pé business wọn náà fẹ́ ṣe, pé gbogbo owó justice yẹn kéèyàn kúkú fún wọn kán lọ fi establish, kán dẹ̀ fi move on life fún wọn nígbà yẹn. Wọ́n nítorí àwọn tí ń sọ fún wa pé kò sí justice, wọn wá justice níbi kankan. Wọ́n lọ́ọ̀ tìgbà táwọn ṣe wà ń gbọ́ lẹ́nu ọjọ́, a máa play voice tiwọn náà. Ṣùgbọ́n ibi tá à ń lọ lórí ètò òun la ti nà ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ á sáré lọ kí gbogbo àwọn tí ó ti wọlé sórí ìlà. A bá ti kí ọ tán, á wà á wọlé sórí ètò finally. Mo fẹ́ káwọn èèyàn máa fi ọkàn bá wa lọ lórí ètò yìí bí a ṣe ń lọ yìí lórí ọ̀rọ̀ méjèèjì tá a gbé wá. Àkọ́kọ́ ni ọ̀rọ̀ tí wọ́n fi tá a play voice ibi a ti gbọ́ ni o, àwa kọ́ la sọ lórí o, but ìbéèrè ibẹ̀ tí ẹnìkan bá ní kò bójú mu, ó lè bójú mu lọ́dọ̀ ẹlòmíì.
lọ́dọ̀ Ẹlòmíì.
Tẹ́nìkan bá dẹ̀ ní nǹkan bójú mu lọ́dọ̀ tòun, ó lè má bójú mu lọ́dọ̀ ẹlòmíì. Ìdí tá a fi ronú yẹn pa máa tẹ́ pẹpẹ ètò àdẹ̀jọ sọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ọ̀rọ̀ tí mo lẹ́gbọ̀n yẹn sọ wípé gbogbo ìgbà tí à ń dáwó fún bàbá Mohbad, mo dẹ̀ rántí pẹ́gbọ́n yẹn sọ fún mi lóòótọ́, wọ́n ní kí ló ti à dáwó fún wọn kí bàbá Mohbad move on nípa life wọn nígbà yẹn ni, kò ṣe sìn o, ní time tá à ń dáwó yẹn. Wọ́n nítorí àwọn rí igbó tá à ń dá nígbà tá a fẹ́ sọnù pé owó káwulẹ̀ fún wọn lówó kán move on.
Àwa ń sọ náà, Aláàjì.
Wọ́n ẹ̀ àsọnù.
Àṣefọlọ́ ni.
Ah.
So ó jẹ́ ọ̀rọ̀ kejì tí a máa gbé yẹ̀wò. Ẹ já lọ kí gbogbo àwọn olólùfẹ́, àwọn àyànfẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ olólùfẹ́ wa tí wọ́n ti wọlé sórí ìlà. Akí senior prophetess Mama J láti United Kingdom pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Bákan náà, a kí Mrs Abraham Ìlọ.
A kí wọn káàbọ̀.
A kí Mrs Abraham Ìlọ pé wọ́n káàbọ̀. Ẹ jẹ́ kí n tó forí ọ̀fẹ́ yẹn repeat ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò ní ṣókí láàrin ìṣẹ́jú kan. Kókó ọ̀rọ̀ tá a gbé wá ni pé a rí gbámú lọ́dọ̀ àwọn tó jẹ́ TikToker. Wọ́n sọ wípé bàbá àti ìyá Mohbad, wọ́n ní wọ́n gbé agogo ni pé wọ́n ti ń pàdé ara wọn ní òtẹ́ẹ̀lì. Òun làwọn wá ń béèrè pé tó wáyé pé lóòótọ́ bàbá àti ìyá Mohbad fi appointment sí òtẹ́ẹ̀lì ibìkan àbí kódà kò jẹ́ ní ilé kan, ṣé tí wọ́n bá jọ ń pàdé tó sì jọ ń lájọṣepọ̀ míì láàrin ara wọn, ǹjẹ́ nǹkan tó burú ìjọ wà ń bẹ̀? Ó dàbí ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò tó jẹ́ ọ̀kan nínú ẹ̀. Kápẹ́ lóòótọ́ bí wọ́n ṣe sọ pé wọ́n rí wọn, wọ́n dẹ̀ ní ẹ̀rí pé wọ́n ń pàdé lóòótẹ́, àbí bóyá àbí kankan náà fi ìpàdé sí táwọn ará ní àjọṣepọ̀ míì láàrin ara wọn, ǹjẹ́ nǹkan tó burú ni? Níta fẹ́ gbéyẹ̀wò nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun lọ̀rọ̀ ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ wípé dípò tá a fi ń dáwó lọ́ọ̀yà, owó ẹjọ́ fún bàbá Mohbad ńgbà yẹn, wọ́n láwọn ti sọ rí pé ní gbogbo ìgbà yẹn lọ́hùn, owó tó yẹ ká dá fún wọn, owó bí wọ́n ṣe establish nípa life ara wọn tó dẹ̀ máa move on, wọ́n lówó yẹn ló yẹ ká dá fún wọn. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni? Voice note méjèèjì a máa play lórí ètò, kò jẹ́ bí kó bí nǹkan tá a gbé wá lórí ètò lọ́tẹ̀ yìí. Tó ẹ̀ ká kí Alájà Bùnmi ọ̀nà ti wọlé.
A kí wọn.
Ọlọ́jọ́ bíi on the 2, ọlọ́jọ́ bíi July 2, ìyẹn Alájà Bùnmi, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà kí Chief Mrs Alaka káàbọ̀ láti Èkó.
A kí wọn káàbọ̀.
Adẹ̀kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia. Ṣé bá a ti kí senior prophetess Mama J?
Bẹ́ẹ̀ ni, alákọ́kọ́ kí.
Àti kí alákọ́kọ́ kí.
Àárín.
Adẹ̀kí great grandma wa láti UK.
A kí wọn káàbọ̀.
Àkí great grandma pé wọ́n káàbọ̀. Adẹ̀kí ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
A kí wọn.
Bákan náà la kí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
A kí Mrs Adébùkọ́lá láti Canada pẹ̀lú Alájà Daudu láti Amẹ́ríkà, ìyá àdínní wa.
A kí wọn. A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀. Mrs Ọmọwá láti UK, a kí wọn Pẹ̀lú Mr Adéyẹmí Babson láti Kòròdú.
A kí wọn. A kí wọn káàbọ̀.
A kí wọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa ní Republic of Ireland, a kí yín pé káàbọ̀.
Kí wọn káàbọ̀.
Àti Mrs Ọlábímpé, Mrs Abraham Ìlọ àti kẹlẹ́ kan. Mrs Monique Akínpẹ̀lú, àkí Mrs Monique pé wọ́n káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà, Mrs Ọmọtọ́lá Ọláríwájú, a kí wọn pé wọ́n káàbọ̀.
A kí wọn.
Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà. Grandma wa Mrs Margaret Agboola láti UK, ẹ káàbọ̀ sí orí ètò mà. Mr Ṣẹ́gun láti Canada, àwọn náà ti wọlé báyìí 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
A kí wọn káàbọ̀.
Ambassador láti South Africa, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Àti Grandma Busari láti Canada, àwọn náà káàbọ̀. Àwa kí ọmọ jagun káàbọ̀ láti Libya pẹ̀lú Mrs Susan láti California.
A kí wọn. A kí wọn káàbọ̀.
A kí Mọ́remí Àjànsòrò, Mọ́remí Àjànsòrò, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Àjànsó.
Mọ́remí Àjànsòrò, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba ọ̀bẹ nìkan jà yányán tù, akínyìn o, ẹkú ti fagídígbà. Adẹ̀ kí ọmọ jagun káàbọ̀ láti Libya. Akọ́mọ jagun pẹ́ káàbọ̀ ẹ àti kí Mrs Alaka tó ẹ má bá a fọkàn bá ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lọ lórí ètò. Ẹnjìní Abdul láti Àbújá, ẹ káàbọ̀ sí orí ètò.
A kí yín káàbọ̀.
Akin káàbọ̀ bákan náà. Adẹ̀ kí Mrs Olúwakẹ́mi Adépégbà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Káwá lọ sórí ìyá ọlọ́jọ́ òbí. Wọ́n ní ẹ̀ tá a bá torí ẹ̀ pa ìwé ẹ̀ tá a bá torí ẹ̀ pa díẹ̀, ẹ fúṣì kìíní yẹn, ẹ fọwọ́ fúṣì ẹ̀ kódà ọ̀sẹ̀tì. Wọ́n lẹ́ tá a bá torí ẹ̀ pa adìyẹ, ìwé ló ń jẹ. Ẹ ń pé ìyá ọlọ́jọ́ bíi July 1st, a sì ń pre-celebration ní gbogbo eléyìí tó ń lọ yìí.
Bẹ́ẹ̀ mo ṣe ni mo kójú pamọ́.
Ẹgbẹ́ alẹ́ kojú pamọ́, ní tèmi ti mọ̀ ni pé ẹran díndín bí oúnjẹ nǹkan nǹkan lèèyàn máa ń kó sínú freezer mo kó pamọ́, àmọ́ àṣẹ kójó wá.
Èmi wá Mo ní àwọn tí ríjó tó wá ń jó lórí.
Tẹ á lọ mo mọ̀ kó pamọ́, ṣé pé gbogbo ibi tẹ́ bá lọ láti ní tó fi máa dọjọ́ yẹn ẹ̀ ní jó?
kójó pamọ́ ni. Mi ò ní jó. Ẹ jó ni ẹ fi mí lẹ̀.
Mò ń fi jó pamọ́.
Tèmi yé mi, mò ń fi jó pamọ́.
A kí ìyá wa dáadáa.
Akíyànkíyàn.
Ìyá olójó òbí.
Ayin.
Mọ̀mọ́ rere.
Màmá ríà.
Mọ̀mọ́ ríà, ìyá rere.
Ayin.
Ginger lolly mama.
Àti gbogbo lọ́lì tẹ̀ bá lè fi sẹ́yìn lọ́lì tí Àti mo fẹ́ sọ Yorùbá ni.
Lọ́lì, bẹ́ẹ̀ ni.
Ọlọ́lá jùlọ.
Ọlọ́lá.
Jùlọ lọ́lì màmá, torí ẹ̀yin lẹ ní excellency wọn bá ń tu Yorùbá, ìyá rere, ginger lọ́lì màmá, àti gbogbo àwọn nǹkan míì táwọn èèyàn bá lè fi kún lọ́lì màmá lẹ́yìn. Nígbà tí gbogbo orúkọ yẹn wá kún tán, òun la fi rò pé ẹja bá kó sínú báàgì kan, la fi sọ wọ́n di màmá olóyè rẹpẹtẹ. Akílọ́lì màmá pé wọ́n káàbọ̀ sórí ètò ení. Ẹ̀ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé wọ́n kú ìmúra sílẹ̀ ọjọ́ Ṣé bá a máa ń sọ gbogbo gbà pé kò sí iye ọjọ́ tá a lè fi kí wọn, tá a lè sọ pé bóyá ó pọ̀ jù?
ìbí wọn.
Akílọ́lì màmá lẹ́ẹ̀kan sí pé wọ́n káàbọ̀. Tó àwọn voice yẹn, ẹjẹ́ àmúlẹ̀yọ̀ kọ̀ọ̀kan, ẹjẹ́ àmúlẹ̀yọ̀ kọ̀ọ̀kan. Àwọn èèyàn dẹ̀ ti wà níṣẹ́ pé láti bá wa dá sí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò. Òǹkálùkù náà tí wọ́n ti rí. Ok, ẹ jẹ́ àmú voice yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ah, kódà ẹni tó bá jẹ́ celebrity láyé tá a wà yìí, àfikún ya máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kó ń jẹ́ celebrity.
Bẹ́ẹ̀ ni, tó bá àgàgẹ́ tó bá wá fíìmù.
Torí ẹ máa jẹ́ celebrity, yóò máa forí ẹ̀ pamọ́.
Tó ń lò yẹn, mo ní kó o fi àwọn ẹ̀ lábẹ́ ẹ̀ sọ pé kó kó pa ọ́, kó fi ẹran ẹ̀ yílẹ̀, kí mọ́tò yẹn kó fi ẹran ẹ̀ gbolẹ̀, kó fi ayé ẹ̀ yílẹ̀. Tí ìwọ àtìyá Mohbad tẹ́ ẹ̀ bá máa pàdé ní hòtẹ́ẹ̀lì, tí ẹ bá pàdé ní hòtẹ́ẹ̀lì. Number two, ẹ tún pàdé lóòtẹ́ẹ̀lì. Àfìgbà tó ta ọmọ rẹ, àfìgbà tó ta Mohbad lọ sí Mohbad, Joseph Aloba Joseph lọ sí Mohbad, ọmọ yẹn ti ráre tó.
Ẹyọ kan tí àwa lè bá wọn yọ kúrò tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn, òun ni pé Ògún ò ní fẹ́ràn wọn yílẹ̀, torí kò sí tá a fẹ́ gbà nu pé kí Ògún fẹ́ràn wọn yílẹ̀. Bí TikTok ṣe ń sọ ń tiẹ̀, kò nídìí kankan gbọ́dọ̀ ṣe wọ́n, kò sí tá a fẹ́ gbà ń bẹ̀ yẹn, kóògùn má fẹ́ràn wọn yílẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tó sọ?
Mo gbọ́, gbogbo ara lè náà dẹ̀ gbọ́.
Kókó tó yẹ kó nǹkan sọ ni pé kán búra sí tí wọn bá máa pàdé bọ́ ṣe ìpáwọn TikToker àsọjù ọ̀rọ̀ máa ń wà fáwọn ẹ̀gbọ́n tó ní kókò fẹ́ràn wọn yílẹ̀, kan fi mọ́tò búra kankan, ìyẹn ò tiẹ̀ pọn dandan, gbogbo yẹn ò pọn dandan. Ẹ̀gbọ́n tí mo wá ló sọ̀rọ̀ yẹn pé ṣáwọn ò ti sọ fún wa pé ní tá a fi ń dáwó lọ́ọ̀yà, tá a ń dáwó gbà, owó tá a fi ṣèrànlọ́wọ́ fún bàbá Mohbad, òun ló yẹ ká dá. Ẹ jẹ́ àgbọ̀n táwọn náà sọ.
Hello Alhaji, ẹ kújọ́ mẹ́ta o, ẹ dẹ̀ kú ètò o. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe o.
Àmín.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe o. Bóyá ẹ ti gbàgbé mi, èmi ni mo máa ń pè ń gbà yẹn tá máa ń pè ní ẹyẹ kẹrin.
Àrántí Mr. Gasiro.
Ìgbà tí mo wo program tẹ post sórí status yín lórí WhatsApp yìí, in fact, ó jẹ́ kí n rántí pé mo ti sọ ń gbà yẹn rí nígbà tó gbogbo wọn ń pariwo justice, justice.
láyé ẹyẹ kìíní, ẹyẹ kejì, kẹta, kẹrin.
Tẹ bá yìí rántí àwọn programs tẹ ti ṣe ń gbà yẹn, èmi máa ń sọ pé èmi ò wá justice. In fact, nígbà tó di pé wọ́n ń dáwó lọ́ọ̀yà, mo sọ ń gbà yẹn, mo ní nítorí fẹ́ fi kó owó yìí fún lọ́ọ̀yà tó ní wọ́n fẹ́ gba Sanshitu, mo ní ẹ kówó yìí fún bàbá Mohbad kí bàbá Mohbad move on láì fa rẹ̀, kó dẹ̀ fa ẹni tó bá pa ọmọ ẹ̀ kó fà á lọ́lọ́run lọ́wọ́. Mo rántí gbà yẹn pé grandma UK wọ́n ta sí mi pé Aláàjì ẹ, àwọn tí bá ti rí i pé ọ̀rọ̀ wọn ò bá tiwa mu, ẹ má máa gbé call wọn mọ́, ẹ máa ṣe kíníkan kíníkan. In fact, DJ Babjé gan, òun náà fàìdí àta sí mi gbà yẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń dá sétò, wọn kì í farabalẹ̀ kan tó mọ ibi tó máa dá sí lọ́rọ̀. Mo wá wò pé ó dàbí ẹni pé lórí ètò yìí, ibi tí oníkálukú bá dojúkọ, ibẹ̀ ló máa ń fẹ́ kí everybody dojúkọ. Anybody tó bá ti ní contrary opinion, Wọn kì í fẹ́ allow ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Mi dẹ̀ afẹ́kọ̀ọ́ tó yẹ pé tèmi bá ń sọ̀rọ̀, wọ́n máa contradict nǹkan táwọn ń fẹ́. Òun ló fà á tó kémi fi dá sétò yẹn mọ́ láti jẹ́. Mi kàn máa ń wò underground ni gbogbo bẹ́ẹ̀ bí tí ń ṣe ń yí, tó ń yí, tó ń yí, tó ń yí, tó wá ń di ọ̀rọ̀ pé kálukú bẹ́ẹ̀ ti ta sí bàbá Mohbad ń sìn. Mo ti sọ gbórùn kan báyìí láti ilẹ̀ pé kò sí justice kankan. Èmi tèmi o, èmi ò wá justice, èmi kàn ń kẹ́kọ̀ọ́ lórí kinní yìí ni. Gbogbo owó tá à ń waste tẹ́ ń dá fún bá dá fáwo, ẹ bá mọ̀ kí ẹ fẹ́ ẹ bàbá mọ̀, ẹ kúkú ẹ bàbá yìí.
Torí ọmọ tó gbójúlé ó ti kú, kó lè fi move on, tó mọ̀ pé owó ni bàbá yẹn need láti survive.
Àwọn dẹ̀ ti sọ ti pẹ́ over a year.
Kò sọ̀rọ̀ justice kankan bọ̀ gbà tó kọ́ ọ̀rọ̀ jìbẹ̀ sí ta sí mi náà.
Wọ́n láwọn ti rí tàn pé
Bí eré bí àwàdà ní agbẹnu mi dákẹ́, mo kàn máa ń wo show yín under ní background ni. Gbogbo àti mo wá rí, mo kàn wọ́n pé jẹ́ kí n kàn send voice note yìí, bóyá ẹ̀ rántí pé ọ̀rọ̀ justice yìí, kò sí nǹkan kan tó ń jẹ́ justice.
Kódà rántí.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní dàrú. Ẹ bá mi kí everybody.
Àmín. Àmín.
Bá DJ Babjé àti ayébọ̀bọ̀, ẹ bá mi kí wọn àti gbogbo
Ayé gbẹ̀ngbẹ̀ olórí àwọn sàbí.
Coordinators káàkiri káàkiri, bá mi kí gbogbo wọn. Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín. Ẹ ṣe gan ni ẹ̀gbọ́n Gastiroy. Ó kọ́ wọn gangan nìyẹn. Mo rántí pé gbà yẹn lóòótọ́ àwọn èèyàn kẹnu ẹ̀ ń pè táìmù gbà yẹn, ara oníkálukú gbóná, àwa rò pé justice wà. Ẹ mọ̀, ara ń ta oníkálukú gbẹ́gbẹ́ ṣe sọ̀rọ̀ yẹn jọ yẹn. Ẹ gbọ́n tán DJ Babs gan, wọ́n ní ẹ̀gán tó ta sáwọn.
Yèyé òkì.
Yèyé òkì náà ta sáwọn. Meanwhile, opinion tí wọ́n náà sọ, àwọn làwọn ẹni pọ̀rọ̀ wọn fẹ́ fara pẹ́ ti lọ́lé bàbá wọn, làwọn ti wo kíní ẹ̀ pé owó ni bàbá yìí need, pé kí ló tà kúkú dá owó Kí bàbá fi move on, kán máa ná ju pé kán máa dáwó nù lọ.
fún bàbá.
Tó ayé gbẹ̀gbẹ̀, ọ̀rọ̀ méjèèjì tá a ní ká mú wá sórí atẹ́gùn òun náà nìyẹn.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní tara kọ̀kọ́ nípa ti ọ̀rọ̀ bàbá Mohbad àti Mohbad tẹ̀ mú wá lájì, kò jọ èmi lójú láti gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Mọ́rin bí àjàǹṣòro yé Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò mọ́ o.
Wọ́n tẹ́ gbé wáyìí tí obìnrin orí TikTok yẹn tó fi accuse bàbá Mohbad Kò jọ èmi lójú, Aláàjì.
Ẹni kò jọ yín lójú. Ó jọ èmi lójú. Ah, ẹ gbọ́ ni, ó ní wọ́n ń pàdé ara wọn lóòótẹ́. Ṣé kò burú jù àbí ó normal?
Bí mo ṣe ní òjò mi lójú, ẹ wà ní síyàwó.
Ọ̀yà.
Ẹni ṣàlàyé.
Ẹ làárọ̀ wá.
Aláàjì, ẹ má gbàgbé pé Mohbad ti fìgbà kan sọ̀rọ̀ fún wa pé òun mọ bóun ṣe lè mú Jòsí.
Ok, ọ̀rọ̀ yẹn ti ń yé mi. Ó ní tó bá fẹ́ mú mọ tó fi lè mú Jòsí.
Ó tó wá Òun mọ tó fi lè mú Jòsí. Aláàjì, tá a bá flashback nínú gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad bá ń sọ, ẹ jẹ́ gbogbo ọ̀rọ̀ tí Mohbad fi ń takò bàbá Mohbad, ṣé bàbá Mohbad ṣé wọ́n dọ̀rọ̀ padà bí èbú àbí bí nǹkan kan padà sí ìyá Mohbad rí? Wọ́n á sọ rí láti bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀ ni bàbá Mohbad fẹ́ sọ.
Tọ́rọ̀ bá ti débi ọ̀rọ̀ wọn. Wọ́n ní àbọ̀ wá bá lọ́rọ̀ tiẹ̀, wọ́n ní àbọ̀ wá bá.
Bàbá Mohbad wọ́n ń sọ ọ̀rọ̀ kankan láti fi rí pé bóyá wọ́n ń bá ìyá Mohbad jà.
Wọ́n ní àbọ̀ wá bá òun lọ́rọ̀ ẹ̀.
So tó máa ń sọ ní ìsìn pé wọ́n ń pàdé ara mo ṣe ní òjò èmi lójú lọ́dọ̀
Ẹ̀yin rí bí wàá tó pé wọ́n wulẹ̀ fìgbà kan jà.
Wọ́n fi gbà kan jà, wọ́n fi gbà kan jà. Ìwà tí bàbá Mohbad ní ló fi di pé obìnrin ń kúrò lọ́dọ̀ wọn, ìwà ìgbéraga, àìní sùúrù, àìmọ́mọbìnrin lè tọ́jú. Ṣe bí ọ̀sẹ̀ bí ọjọ́ bí méjì mẹ́ta lẹ play voice ti làkàtà tóbi náà sì gbèsè nílé tó sì ń accuse ìyá lọ pé wọ́n ti lọ ń bá ìyá lọ ládé. Sọ́yẹ́ ti rí i pé irú life tí bàbá Mohbad ń gbé láti ilẹ̀ nìyẹn, látọ̀dọ̀ obìnrin kan sọ́dọ̀ obìnrin míì. Nígbà tó lọ sí Àbújá, a máa rínú bàbá Mohbad láti gbà yẹn náà, a máa rínú bàbá Mohbad pé òun ti òun rí ìyá Mohbad. Táwọn àgbàgbé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn, Aláàjì, tẹ́yìn gan tún pé wọ́n náà wọ́n pé báyìí báyìí lẹ́mọ̀ ń gbọ́, wọ́n ní àwọn fi ń ga àwọn èèyàn ní. Tálájì bá rántí ọ̀rọ̀ gbà yẹn nígbà tó wà Àbújá ṣẹlẹ̀, wọ́n láwọn fi ń ga àwọn èèyàn ní. Ibẹ̀ lórí ti mọ̀ pé irọ́ bí orin tẹ́ ẹ kọ, ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa nìkan ló lè tó. Tó bá jẹ́ wípé ẹ̀yin méjèèjì tí wàá ń ríra yín, tá a lè ṣì wà ní ọ̀rọ̀ justice for Mohbad, kó tó di pé Mohbad kú, kí ló dé méjèèjì wàá fọwọ́sowọ́pọ̀ ńgbà tẹ́ rí pé ibi tọ́mọ yín ti lọ yàn, ibi tí ó padà já sí sáré fún ni?
Ìyẹn àtọkọ àtìyàwó.
Àtọkọ àtìyàwó. Ìyẹn ló fi hàn pé.
Àwọn òbí gidi tá à ń rí lóbi gidi láì ṣe òbí gidi náà jẹ́. Bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n ń ṣe òbí gidi. Àwọn ọmọ tó tó wá ti ara wọn jáde, Ọlọ́run dáríjì mi, gbogbo wọn ń ṣe èso gidi. Mohbad nìkan ló ya èso gidi nu wọn.
Ìyẹn Mohbad fúnra rẹ̀.
Gbogbo wọn ń bínú Mohbad. A máa rí inú Blessing pé ó ń bínú ògo Mohbad. A máa rí nínú àdúrà pé ó ń bínú ògo Mohbad. Tí wọ́n bá bínú ògo ẹ̀, kí ló dá olú láti sọ ohun tó pa Mohbad tí wọ́n tá dé mọ̀? Kí ló dá bàbá Mohbad dúró láti sọ ohun tó pa ọmọ ẹ̀ tó dẹ́ mọ̀? Kí ló dá ìyá Mohbad dúró nígbà tí ìyá Mohbad rí pé Wùmí ó ń ká ọkùnrin mórí bẹ́ẹ̀dì Mohbad tọ́dẹ̀ fojú rí?
Ó dẹ̀ sọ fún bàbá yẹn náà pé wọ́n fi Indomie sínú oúnjẹ fún
Ó dẹ̀ sọ fún bàbá ẹ̀, kí ni kí ló dé tí wọ́n react ńgbà yẹn? Wọ́n ń bínú ògo ọmọ yẹn, ògo tọmọ yẹn ní bí wọn nínú. Aláàjì, kìí ṣe aláàtà nìkan ló máa ń bínú ògo tọmọ ẹnìkan bá ní o. Òbí gan máa ń bínú ògo ọmọ ẹ̀.
Òbí.
Òbí gan máa ń bínú ògo ọmọ tó tara wọn jáde. Ìgbé kíló táwọn onírú ògo tó jọ ọmọ àwọn lónìí? Torí tí bàbá Mohbad ò bá bínú ògo Mohbad, gbogbo tó ń bá kiri nísìn wọn ò ní máa ṣe. Inú tàwọn náà dúpọ̀, àwọn ti ní fíìmù, àwọn ti jáde. Nítorí fún bàbá yẹn jáde sọ wípé ògo tí Mohbad ní, àwọn làwọn tà fún un. Ṣé ẹ máa ń ta ògo fún yẹn ni? Wọ́n bínú ògo ẹ̀ ní.
Èyí ta ògo.
Èèyàn kì í ta ògo bó ṣe yé mi sí o. Ọlọ́run ló ń fún yẹn lógo.
Ló fún yẹn lógo. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ.
Wípé bàbá ta ògo fọ́mọ, tí wọ́n máa ń ta ògo fọ́mọ ọ, Barrister kò tó kú yóò ti ta ògo orin fáwọn ọmọ.
Òótọ́ mọ̀ ní Bàrí mọ̀ lọ tán, àmọ́ rí ọmọ Bàrí tó ní star bíi Bàrí.
Tí bàbá Òbí ṣì wà láyé, tó wá jẹ́ kí wọ́n máa ń ta ògo orin fún yẹn ní gbogbo ọmọ Òbí ń kọrin.
Ṣé tà ní? Ọ̀yẹ́ kan ti jù wọ́n lọ.
Ṣùgbọ́n títí dìsìn, àwọn yẹn ṣì ń pe bàbá Òbí pé orin yín la fẹ́ gbọ́.
Tọ́rẹ́ tó lògo nìyẹn.
Ẹ tó ní ògo nìyẹn. Bí Sunny ṣe dàgbà tó nú orin, wọ́n ṣe ń pè Sunny Adé kó wá kọrin.
Ṣé lóòótọ́ ni pé wọ́n máa sọ pé tó lógo bá ti kú, ó ti gbé ògo ẹ̀ lọ?
Ó ti gbógo ẹ̀ lọ nìyẹn.
Mohbad ló lògo.
Alhaji kọ́ lọ fòrùn kẹ́ Gbẹ́ngà Adébóyè. Kẹ́ríkà ló fẹ́ sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè, irọ́ ni. Ọmọ ẹ̀ wo ló jáde tó sọ̀rọ̀ bí bàbá ẹ̀?
Ó lè máa sọ̀rọ̀ bíi tiẹ̀, ṣùgbọ́n kò lè kò lè lógo rẹ̀.
Kì í ṣe bí Ó ti gbé ògo ẹ̀ lọ.
Ó ti gbógo ẹ̀ lọ, kọ́pì ló ṣe é.
Ọlọ́run ló fún Mohbad lógo. Wọ́n lọ sọ pé ewé òkè ń jábọ́ lára igi kí Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run ibi tí Ọlọ́run fẹ́ jẹ́ kí Mohbad parí iṣẹ́ ẹ̀sìn ló ti parí ẹ̀ yẹn. Bọ̀ kí bàbá wa jáde pé ògo lọmọ òun lò, ó ń bínú ọmọ, wọ́n ń bínú ògo ọmọ ni. Tí wọ́n bá bínú ògo ọmọ wọn ni wọ́n bá dé pé kí wọ́n wọ studio kí wọ́n máa ní "This is Mohbad dad", kí wọ́n láwọn ní fame ju Yomi Fábíyì lọ. Ẹjọ́ wípé ẹnu kan sọmọ́ kápẹ́ńtà láti mọ̀ yín tí ó ṣe tó mọ̀ yín lẹ́nu pé Mohbad kú làwọn ìṣíjọ́ nu bàbá Mohbad.
Kò dẹ̀ wáyé kán misuse
Lẹ́yìn wọ́n á jáde lẹ́yìn sọ pé yìí ní fame ju Yomi Fábíyì lọ. Nígbà tí ẹ mọ̀ pé ẹ̀yin àtìyàwó yín ẹ máa pàdé ló tẹ̀ nísìn, ẹ máa ríra yín.
Ṣé ẹ rò pé ọ̀rọ̀ yẹn lè rí bẹ́ẹ̀ ṣá?
Ìwà Aláàjì, ó lè rí bẹ́ẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, Aláàjì, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Torí bí mi ṣe gbọ́ kínní yẹn, mi ní parọ́ fún yín, tí yóò bá jẹ́ pé kán mọ̀ sọ pé a rí nǹkan kan dánwò mọ́lẹ̀.
Aláàjì, kò sí tí
ló jẹ́ play síta. Èmi rò pé ṣó lè possible.
Aláàjì, ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Kò sí tí ò lè
Yorùbá ló máa sọ pé ojú tó ti mọ́ ni rí kò ní lóhùn ò mọ́ ni mọ́. Aláàjì, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó fà nígbà yẹn pé tó wà lẹ́ tó pín ọ̀rọ̀ ní, kò sí tí ò lè ṣẹlẹ̀, Aláàjì. Wípé wọ́n ń pàdé ara wọn yẹn kò ya èmi, kò jọ èmi lójú, kò dẹ̀ yà mí lẹ́nu. Ṣùgbọ́n tó bá ń pàdé ara wọn ní ìsìn, a jẹ́ pé aláìda èèyàn burúkú, òbí burúkú ni wọ́n. Òbí téèyàn ń jírí láyọ̀, téèyàn ń gbé ṣépè ni. Nígbà téèyàn mẹ́pẹ́ ẹ pàdé ní sí, mo fẹ́ mú jáde náà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ni o, nípa ọ̀rọ̀ ṣé Ibrahim Chatta sọ pé ó pàdé ọkọ àtìyàwó ẹ̀.
Ẹ wá dìmọ̀ yàwó tí òun ti kọ̀ sílẹ̀, tọkùnrin mi ti fẹ́.
Ó wá dìmọ̀ tó ti kọ̀ Tọ́dẹ̀ rẹ́rìn síra wọn.
Tọ́ dìmọ́ra wọn gidi.
Kí ló dé tí wọ́n lè rírú ẹ̀rín yẹn? Wọ́n lè ní understanding kan tó túká.
Ká tó túká.
Irú ẹ̀ lọ́rọ̀ bàbá Mohbad àti ìyá Mohbad tó máa ń pa àwọn ọmọ ríra wọn ló tẹ̀ ní ìsìn. Kí ló ṣọdọ̀ àwọn méjèèjì ńgbà tí wọ́n lọ dúró fún ìkómọ tẹ́lifíkà wọn forúkọ ọmọ lè?
Wọ́n sì jọ wà bẹ́ẹ̀ ni.
Kí ló dé nígbà tí bàbá Mohbad tó sọ fún ìyá Mohbad pé ní kò máa ṣoògùn ọmọ wa táwọn fi ṣe àdúrà látàrí pé wọ́n fẹ́ lé ikú kúrò lórí ìjẹ́ ikú ìjàmbá kúrò lórí Mohbad, tí ìyá Mohbad tó lásọ fake ló ń fún ọkọ ẹ̀.
Tó dé tó láṣọ fake ló ń
Tó bá lè ṣe gbogbo yẹn ń gbà yẹn, wọ́n á ń pàdé nísìnyí.
Tẹ́ ń sọ ni pé ṣé wàá jẹ́sìn náà fẹ́
Ó fẹ́ jẹ́sìn náà fẹ́ bẹ̀rẹ̀ ìfẹ́ tí wọ́n lè ṣe ń gbẹ láti lé ikú kúrò lórí ọmọ.
Mo ṣe ń gé tọ̀rọ̀ tẹ́ ń sọ sí.
Nígbà tó ń bàbá Mohbad ní pé wọ́n ní kò máa ṣòótọ́ wọn wá láàgùn sí wa, ìfẹ́ tí wọ́n lè fi bára wò nígbà yẹn pé à tọ́jú pé láti ré ikú kúrò lórí ọmọ wa náà ni.
Aṣọ yẹn rèé. Kódà Singlet tó tún wọ̀ rèé, short knicker tó ń wọ̀ rèé.
Aṣọ yẹn gbà o. Tó wáyé pé nífẹ̀ẹ́ ara, kí ló dé tí ìyá Mohbad jáde tó ń pariwo pé bàbá Mohbad ló rán Prime láti lọ gún lọ́bẹ̀ pa?
Bó ṣe wá jẹ́sìn náà wá fẹ́ máa lò fẹ́
Ó ṣe jẹ́ sí ni bàbá ìyá tó ń sọ ńgbà yẹn pé ká bí jòsí pé ṣó bá òun sùn gan ni àbí ṣé òun ló ń lóyún Mohbad fún.
Ó ṣe wáyé mi sí.
Alájí, tíjọba ìpínlẹ̀ Èkó bá gbọ́rù gbogbo ọ̀rọ̀ nísìn, ṣé ìjọba ògo ni sọ pé kán lọ sí Mohbad, pé àwọn òbí alọ́ba òun àmọ́ tán ṣe? Tá a bá ń sọ wípé ìjọba ọ̀dẹ, ìjọba ò dáa, ṣé the same ìjọba náà kọ́ ni wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ ikú Timothy ni?
Èèyàn náà ni ìjọba náà làwọn tó wà.
Nítorí pé àwọn ẹbí Timothy dúró re ni, àwọn ẹbí alọ́ba ò dúró rádà. Orúkọ ẹbí téèyàn ń gbọ́, téèyàn ń dọ́ bojú ni pé irú ẹbí wo lélẹ̀.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ìkáàbọ̀ sórí ètò.
Tọ́ba náà ń pàdé kò ju ẹ̀mí lójú, torí pé voice message tẹ́ plane gba ti làgàtà gan, ṣebí ìyàwó tó wà nílé sọ wípé bàbá Mohbad lọ máa ń bá ìyá Lọ́ládé.
Ìyẹn yàrá ló dákọ́ mẹ́. Nígbà mi ò ní wọ́n lè jáde ní kọ́mọ́ fún 5 days pé tí wọ́n bá sùn tọrọ fún.
Bẹ́ẹ̀ni. Ipe ìyá Lọ́ládé tó bá lọ́ bá ìyá Lọ́ládé.
Tó ń gán ló sọ fún ọ pé fíìmù tó ń wá kiri yẹn kò polite lásìkò rẹ̀.
Kí ló dé? Ìgbà wọn ìgbà oníwà ní ìpè wọn padà lọ bá ìyá Mohbad, tó bá fi lè mú ìyá Mohbad sọ pé òun nìkan ló mọ̀ bó ṣe lè mú Jòsí, kò dẹ̀ parọ́. Obìnrin lágbára láti mú ọkùnrin. Obìnrin wọn ní agbára láti mú ọkùnrin. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa o.
Ẹ no, ẹ pọ́n wọn lé ni.
Wọ́n lágbára.
Ẹ sọ̀rọ̀ wọn láì dáa.
Bẹ́ẹ̀ ni, wọ́n lágbára.
Tí ìyá wa tó tún ṣe, wọ́n tó kan sára sí i ni. Wọ́n mọ̀ pé tẹ̀ ń sọ ni pé àwọn nìyá.
Àwọn nìyá ọwọ́ àwọn láyé wa, Ọlọ́run gbé láyé lé wọn lọ́wọ́.
Ìtẹ̀ yìí tó ṣe bí ẹ̀yà wa kan mọ̀ bìrọ̀ ẹ̀ pé náà ìyá wa kan máa dùn pé tẹ̀ ń sọ yẹn.
Bá a fẹ́ kọ̀, Ọlọ́run gbé láyé lé wọn lọ́wọ́. Sóògbà tí wọ́n ti lọ sí tó ti lọ sí court, tó ti lọ sí Àbújá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ibẹ̀ mo ti mọ̀ pé ìyá Mohbad ní agbára lórí Jòsí. Mo rántí pé àìpé wọn gbà yẹn tán sọ wípé àwọn fi gbá àwọn èèyàn ní gógó ni.
Ẹ wọ́n ní sàkámàjẹ.
Sàkámà jè làwọn fi ṣe fáwọn èèyàn. Ibẹ̀ mo ti mọ̀ pé no.
Nǹkan lù gbà yẹn.
Ìgbé tí ń tẹnu nǹkan yọ, nǹkan tí ń ṣẹlẹ̀ tí bàbá yóò nà tán fáwọn èèyàn tó ń support justice mọ́. Àwọn èèyàn dúró, wọ́n support justice for Mohbad, wọ́n ń jà fún justice, bọ́ níbi tí bàbá wà, bàbá ò jà fún justice. Mo sọ wípé ìyá Mohbad gan tí ò jáde pé òun jà fún justice, ṣé kò wà better bàbá Mohbad tó jáde pé òun jà fún justice ọmọ?
Kódà gan táwọn èèyàn bá bi táwọn èèyàn bá bi ìyá Mohbad tó bá ń bú sí pé ẹ kíní kan adé, ṣe mo sọ fún yín pé mo wá justice ni?
Láì jà fún justice ọmọ. Yóò ṣe ń sọ láti ilẹ̀.
Ẹni tó máa sọ fún yẹn nìyẹn.
Káàdì wá gbàgbé pé Wùmí ti sọ láìmọye ìgbà wípé tóun bá sọ̀rọ̀ ẹnu jáde nípa bàbá Mohbad, àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pa. Ǹjẹ́ sáwọn wà tí bàbá Mohbad gan wù tá à ń rí, ṣé kò tó kí wọ́n lẹ́kọ̀ọ́ pa bàbá Mohbad ni? Báwo ló ṣe rí lára àwọn méjèèjì, bàbá Mohbad àti ìyá Mohbad? Ẹ̀yin lẹ bí ọmọ ẹ̀ wá sáyé. Ẹ̀yin lẹ́mùgbà tọmọ ẹ̀ wá sáyé.
Ẹlẹ́gbọ̀n àgbà. Àti kí ẹlẹ́gbọ̀n àgbà àti kí lẹ́ẹ̀kan o.
Ẹ̀yin lẹ́mùgbà tọmọ ẹ̀ wá sáyé, lójú yín náà lọ́mọ ẹ̀ ṣe padà. Wọn àti ìsín.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ pé ọ̀rọ̀ ẹlẹ́gbọ̀n àgbà nìyẹn.
Wọn àti ìsín, ọmọ sì wà mọ́ṣúárì, ẹ̀ṣẹ̀ pàdé ara ẹ̀rín yín.
Ọ̀rọ̀ tí àgbéyẹ̀wò ẹ̀yà ara lé fáfáni ti pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé òun ni pé ìkànnú àwọn TikToker ló gbé ta pé bàbá Mohbad àti ìyá Mohbad, ó lóun lẹ́rìí tó dájú pé wọ́n pàdé ara wọn lóòótẹ́. Ó sọ débi pé kán fi mọ́tò àtògùn búra pé kí ògùn fẹ́ràn wọn yílẹ̀.
Alájẹ ẹjọ mọ bèrè fún àǹfààní tó ń ṣe wọlé, ẹja tó tẹ̀ ká tó gbọ́.
Ká tó tún play.
Kó má jẹnu wà.
Ok, ah, it's okay.
Ṣe pé àwọn tí àwọn tó ṣe wọlé níbẹ̀rẹ̀ tó wọ́n gbọ́.
Ayé gbẹ̀ngbẹ̀ tí ní ká tó kí Ok.
Torí àwọn tó bá wọlé ní
So a jẹ́ pé tá à ń gbéyẹ̀wò, ẹ jẹ́ kí á tún play gbà yìí lóòótọ́ bá yé bí ayé bọ̀bọ̀ ṣe sọ pé kẹ́ ẹ lè gbọ́. Táwọn gbéyẹ̀wò ni pé ṣó lè possible làwọn ń béèrè.
Ṣó lè possible? Wọ́n ní bàbá àti ìyá Mohbad pàdé ara wọn lóòtẹ́ẹ̀lì. Pípàdé yẹn kọ́ ni problem tèmi, bọ̀ tèmi ń béèrè pé ṣó lè possible ṣá, àti pé tí ẹ bá ń pàdé ara wọn lóòótẹ́, ǹjẹ́ ó bójú mu àbí kì í ṣe nǹkan tí kò bójú mu?
Possible. Yóò dáa.
Ṣé normal thing ni àbí ò normal? Ẹ jẹ́ á tún gbọ́.
Dúdú yẹn tó ń lò yẹn, mo ní kó o fi àwọn ẹ̀ lára ẹ̀. Sọ pé kó kò pa ọ́, kó fi ẹran ẹ̀ yílẹ̀, kí mọ́tò yẹn kó fi ẹran ẹ̀ gbolẹ̀, kó fi ayé ẹ̀ yílẹ̀. Tí ìwọ àti ìyá Mohbad tẹ́ ẹ̀ bá máa pàdé ní hòtẹ́ẹ̀lì, tí ẹ bá pàdé ní hòtẹ́ẹ̀lì. Number two, ẹ tún pàdé lóòtẹ́ẹ̀lì. Àfìgbà tó ta ọmọ rẹ, àfìgbà tó ta Mohbad lọ sí Mohbad, Joseph Aloba, Joseph lọ sí Mohbad, ọmọ yẹn.
Ibi tí ó parí ọ̀rọ̀ sí ni pé lọ sin Mohbad, ṣùgbọ́n lílọ sin Mohbad yẹn gangan, gbogbo wa náà ti ń sọ yẹn tẹ́lẹ̀, but ó rí i wípé ǹjẹ́ ó bójú mu kápẹ́ lọ. Ẹ mọ̀ tó bá normal, ẹ jẹ́ ká jọ sọ o, kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé pé tí ò normal lójú ẹnìkan, ó lè normal lójú ẹlòmíì.
Ó normal bẹ́ẹ̀ lójú ẹlòmíì.
Láṣẹ fún gbogbo ẹni free hand láti sọ déédéé bó ṣe rí lápá ọ̀dọ̀ tí
Lápọ̀dọ̀ tèmi mi sì ní kò pé
àyè gbẹ̀ngbẹ̀ lọ́dọ̀ táwọn kò normal.
àmúlò nọ́mà ni Alájí pé wọ́n ṣe fẹ́ra wọn mo ló nọ́mà.
Ok, ẹ̀yin ló normal. Èmi ní mi ò tiẹ̀ believe kó lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ kò sí tí ò lè ṣẹlẹ̀.
Ẹ wá ní kò sí tí ò lè ṣẹlẹ̀ láyé tá a wà.
Ọkọ àti ẹ̀kọ́ tó máa ń fẹ́ra tó ń padà rán padà, ó nọ́mà, ṣùgbọ́n aláìdá làwọn méjèèjì.
Pé kí ni ẹ ń wò kọ́mọ tó kú?
Kí náà ń wò tọmọ tó kú tí wọ́n rífẹ́ yẹn lò nígbà tí bàbá Mohbad lọ báyà Mohbad pé wọ́n ní kò máa aṣọ tó bá láàgùn sí wa o láti ré ikú kúrò lórí ọmọ táwọn méjèèjì jọ bí ní o.
Pé ìfẹ́, irú ìfẹ́ ìlọ ẹ̀kan ló ń gbà yẹn.
Wọn wá lórúfẹ́ yẹn gbà yẹn tí Mohbad tó wá lè jáde sọ wípé òun máa fún bàbá Mohbad láṣọ fake.
Ah, kò.
Ẹ wá ń pàdé nísìnyí. Ǹjẹ́ táwọn àwọn ọmọ bíbí inú wọn gan, irú Blessing àti dìdìrín àdúrà yẹn, tọ́lá pé bàbá àwọn Jòsí àti ìyá àwọn gan pàdé, ó yẹ káwọn gan sá jìnnà fáwọn òbí àwọn.
Kọ́ ni pé òwe ńlá ni.
Ó yẹ ká jìnnà fáwọn òbí àwọn pé ikú tó gbójú bẹ́ẹ̀ ni òwe la ló ń pa fún ni. Ó yẹ káwọn náà rí i pé à Mohbad ló kú yìí tó jẹ́ gbọ̀n òun, ǹjẹ́ kí làwọn òbí àwọn ṣe tó wájú ọ̀nà ló ṣẹlẹ̀ sí? Ṣé bí wọ́n ṣe máa ráre òkú ẹni mọ́ṣúárì náà nìyí tí wọ́n lọ máa pàdé? Mo sọ pé pípàdé tán ń pàdé padà, ẹ olóòní kò fi kọrin pé what God has joined together, let no man put asunder.
Ah, wá ṣerú
Tó bá dẹ̀ padà dé, àwọn ògbà náà kẹ́ni kankan tún yá wọn. Ṣùgbọ́n kí ló dé? Níbo nífẹ̀ẹ́ yẹn wà nígbà tí ó dọ̀rọ̀ pé ó dọ̀rọ̀ ikú, tó pé ojú ikú bàbá ló wá jíṣẹ́ pé wọ́n ní kò máa sọ wá o,
nígbà tọmọ wà láyé? Torí tí wọ́n rí wájú ọmọ yìí ó lágbára.
torí tán níwájú ọmọ yìí. Ìyá ò faṣọ lé.
Bó ṣe wá jẹ̀sìn.
Ìyá ò faṣọ lé ńgbà yẹn, Àlàjì, láti rí ikú kúrò lórí ọmọ yẹn.
Tó.
Nígbà tí ìyá rí ọmọ nínú ilé, wọ́n rí Wùmí àti ọkùnrin lórí bẹ́ẹ̀dì Mohbad, kí ló ṣe gẹ́gẹ́ bí abiyamọ? Mélòó mélòó la fẹ́ kà?
Mohbad Mohbad dẹ̀ sọ fún bàbá náà pé wọ́n fi oògùn sínú Indomie.
Ipe wọ́n máa ń fún oògùn oorun sónídòmí fún pé Mohbad lájọṣepọ̀, kí iná ṣe ń gbà yẹn? Mo sọ wípé wọ́n ń bínú ògo Mohbad.
Anyway, lẹ́fi ní òbí mọ́ bínú ògo ọmọ.
Bàbá Alájì, òbí nílẹ̀ ayé tá a wà yìí, òbí ń bínú ògo ọmọ. Ìdí tó sọ bẹ́ẹ̀ ni pé ó lè jọ ọmọ tán nífẹ̀ẹ́ jù tó fẹ́ jẹ́ kó ní ògo yẹn ò ní. Ẹni tí wọ́n wá rò pé fẹ́ràn nífẹ̀ẹ́ ló wá lógo yẹn.
Ebí ọ̀nà wọn lọ́mọ méjèèjì.
Alájì, ó wà lákàrà mi tí mò ń rí.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ayé kò tọ́ ẹlẹ́gbàá, sorry sir, ẹ Mr. Ayé kò tọ́.
Aláàjì, ẹ kúrọ̀lẹ́.
Ẹ ǹpẹ́ ti fẹ́ máa kó aláyàjẹ, ó kọ́ yín ti fẹ́ máa ọdún ẹ̀yìn kiri báyìí. Tó ọ̀rọ̀ màrè.
Mo kí ẹ kí n kọ́kọ́ kí àwọn bàbá àti ìyá wa. Mo kí gbogbo ilé o. Aláàjì, mo kí ayé bọ̀bọ̀, mo kí, mo dẹ̀ kí DJ Babji àti TJ of Ghana.
Ok sir.
So mo kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa àti everybody. Mo kí gbogbo ilé o. Mo dẹ̀ kí ẹgbẹ́ wa pé akó àmójúbà ọjọ́ ìbí wọn tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run amọ́jọ́ kúrò láti àlàáfíà, àní ṣàárẹ̀ ọ̀rọ̀ àní ṣàárẹ̀.
Àmín.
So èyí tẹ́ ẹ gbé wá, Aláàjì, ṣe rí opinion tọ̀dọ̀ mi, kò ya èmi lẹ́nu pé wọ́n padà ń bára wọn láṣepọ̀. Kò yà mí lẹ́nu, kò dẹ̀ jẹ́ nǹkan tó ṣe kàyéfì fún mi torí Nàìjíríà la wà. Nǹkan tí ó possible nílùú mi, ní orílẹ̀-èdè mi, Nàìjíríà ló ti ń possible.
So kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tẹ́ bá gbọ́ pé wọ́n ní kinní kan ò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà, ó máa ṣẹlẹ̀, ọ̀ kó tí máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. So ìlú tí ò bá ti ní, tí kò bá ti ń work ńbẹ̀, tí ò bá ti sófin, tí kò ti ń work, tẹ́ pé oníkálukú kan ṣe bó ṣe wù ni, anything ló lè ṣẹlẹ̀ at any time. So pé bàbá àti ìyá yẹn ń padà ríra wọn yẹn, ìyẹn kò sí nǹkan tó jọjú ńbẹ̀. Ní tọ̀tọ̀ mi, normal thing ni, because láti lè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe analyse bí ẹni pé wọ́n jọ plan ikú ọmọ yẹn pé kó tiẹ̀ kú, káwọn fi ní káwọn bí wọ́n ti lọ bí kan tọ́ni tọ́mọ yẹn ò bá kú o, àwọn fúnra wọn wọn ò ní rógo tí wọ́n lò, pé bóyá ọmọ yẹn ló máa máa fend fún wọn, pé bọ̀tọ́ ọmọ yẹn bá kú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rógo tí wọ́n lò. Bóyá wọ́n ti lọ síbì kan, wọ́n ti sọ fún wọn, òun náà fi ń ṣe nǹkan tó ń ṣe. I don't know, because èèyàn tó jẹ́ òbí tó gbòbí gidi, mi rò pé nǹkan báyìí ni nǹkan tó kàn. So kò jọ èmi lójú rárá. Ṣèbí ìyá Mohbad, wọ́n ti dáwó fún, wọ́n ti ralẹ̀, wọ́n ti ń kọ́lé lọ. Bàbá Mohbad náà, wọ́n ti dáwó fún, wọ́n ti ń kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. So wọ́n fẹ́ padà kòlábò padà ni. So ìyàwó ti ń kọ́lé, ọkọ náà ti ń kọ́lé, so ọlá ti ń wọnú ọlá. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti fún igun tibí lówó, wọ́n ti fún kejì lówó, wọ́n ti fún Blessing lówó, wọ́n ti fún àdúrà náà lówó. Gbogbo wọn ti gba owó ogún ọmọ wọn, wọ́n dẹ̀ ti ń ná. So kí ló tún kù? Ìgbà tí bàbá tuntun gba step mother don kí ẹ padà, kí ló tún wá ń jọ wá lójú? Èmi ní tèmi tèmi o, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà nílẹ̀ tó mọ́ Nàìjíríà lé ní yìí o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ìgbà tí bàbá ti ń kí ọmọ ìmọ́lẹ̀ tó ti ń bá sùn, tí ọmọ ti ń kí ìyàmọ́lẹ̀ tó ti ń bá sùn, tí bàbá ti ń fọmọ ṣògùn owó, so kí ló tún wá lé tí kí ni àtúnfẹ́, kí ló tún fẹ́ lé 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 táwọn sọ pé àtúgbọ́ rí Nàìjíríà? So bó báwọn ẹ̀ ṣe jẹ́, ẹni tó sọ tí ó bá rí àbí tí ó bá lẹ́fídẹ́ǹsì kò ní sọ. And èyí tó jẹ́ ìyá Mohbad náà ti sọ tipẹ́tipẹ́ pé kó fi jò sílẹ̀, kọ́kọ́rọ́ tó ṣí jòsí, kọ́kọ́rọ́ tó de jòsí, ọwọ́ òun ló wà. So àwọn ọlọ́mọ bó ṣe ń play game ara wọn, àbí láti gbà yìí nísìn, láti bí oṣù 4 sẹ́yìn nísìn, ṣe gbọ́ kí ìyá Mohbad sọ̀rọ̀ jòsí láìda? Ṣe gbọ́ kí jòsí sọ̀rọ̀ ìyá Mohbad? Yóò kò tẹ̀ sọ̀rọ̀ ìyá Mohbad láìda rí. Bẹ́ẹ̀ pé àwa tá à ń pressurize ẹ̀ pé woman yìí, woman yìí, á sọ fún pé ẹ fi tiẹ̀ là bọ̀ wá bá ní tí ẹ yé náà. Ìyá Mohbad tó fi odidi Èkó lẹ̀ tó lọ bá jòsí l'Àbújá, ṣé ní àjò kékeré ni? Ṣé àmọ̀ pé ìfẹ́ tó wà ń bẹ̀ ó lágbára ni? So aláàjì, ẹ má yẹ kó jọ yín lójú o, kò jọ èmi lójú bọ̀. Tá bá ní pé ká wò ó ní bó ti tó àti bó ti yẹ, kò ń ṣe irú ìsìn tí ọmọ yẹn ò tí ì wọlẹ̀, òun lè máa play love òfò ó yẹ kẹ́ ẹ ti play ní ìṣáájú gbà tó mọ́ wà láyé, òun lè wá ń play nígbà tó kú tán. Tẹ́ bá ti máa padà bá play love òfò tẹ́ wá láyé wá play, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ gbé ọmọ yìí kó ònùbí tó wà yẹn, kẹ́ ẹ kọ́kọ́ lọ ókè. Kí ló tún ń dá ọmọ yẹn dúró ní mọ́ṣúárì fún nísìn? Iye autopsy ìjọba F9 ni, autopsy àdánidẹ́ṣe F9 ni, DNA tẹ́lẹ̀ fẹ́ ṣe, ọmọ ti lọ Tanzania. Ok, kí ló tún wá ń dá ọmọ yìí dúró fún níbi tó wà tí wọ́n ti lọ sí? Kí ló tún kù tó fẹ́ tó experiment ló tún kù tó fẹ́ ṣe lára ọmọ yẹn again? So ọ̀rọ̀ àwọn méjèèjì, ara wọn ló jọ wà. Mi ò mọ orin tá a máa kọ sígbẹ̀du ètò ilé bọ̀. Aláàjì, ẹ jẹ́ kí n fi platform lẹ̀ fún wọn ẹlòmíràn kan náà pé wọlé wọn máa tó bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà. Ẹ rí i pé ẹlẹ́gbọ̀n àgbà náà wọ́n pín ọ̀rọ̀ yẹn sí méjì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní normally kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ní ṣùgbọ́n kò jọ àwọn lójú. Wọ́n ní normally kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní
Alhaji 50-50, Alhaji passport, ẹ̀yin wọ́n ti parí ọ̀rọ̀.
Hello, Mo kí gbogbo
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Ọlọ́run ló lè tó. Ẹ ló mà mọ́rin bí àjà ṣòro.
Gbogbo ilé o. Mo kí gbogbo ilé. Èmi nìyẹn o.
Mọ̀mọ́ Èkìtì.
Mo kí gbogbo ilé, ọkọ ìyàwó, ọkọ arúgbó.
Ah, ó dà, àwọn ọkọ yín náà ń dáhùn. Ẹ̀yin wá sarúgbó, ẹ̀yin sarúgbó.
Ẹ sarúgbó nìṣe o, ẹ sì yọ̀ǹgì o.
Ìyá Èkìtì, ẹ mọ̀ jẹ́ kéèyàn wọn pè é lárúgbó.
Ẹ sì ń wọ jeans trouser o.
Ọlọ́mọge ni yín o, ẹbí ẹ̀rọ kọ yín gan, pọ́kọ yín gan yọ̀ǹgì.
Àbí o, ẹ ṣé gan, Ọlọ́run apẹ́yìn náà lé o.
Déètì ìgbéyàwó làwà òpè, ṣé Èkìtì ni ká fi sí àbífẹ́?
Bóyá lẹ́yìn birthday Big Lord.
Ó tiẹ̀ ti dá.
Bóyá ìgbéyàwó Bóyá ìgbéyàwó wa ló kàn.
Ibi ó kàn lọ́lí màmá náà ó lè wà lé, gbogbo wa ó lè wà lé.
Àbí o, àbí?
Ẹ wá, ẹ wò, ẹ kankan la wá fẹ́ kẹ́ ẹ ṣe fún wa. Ẹ tètè fún wa ní líìsì, àwọn líìsì ẹrù ìyàwó. Ẹ tètè fún wa ní líìsì ẹrù ìyàwó.
Ok, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ra bọ̀.
Ṣé ẹ rí ètò tẹ́ gbé wá yìí? Kò yàyàn lẹ́nu àtọ̀. Ṣé ẹ rí koríko tó bá ti dùn mẹ́ran lẹ́nu, òun ló ń pẹran. Ọlọ́run má jẹ́ kó ṣe ibi tí bàbá Mohbad gbà wá táyé ló máa gbà lọ.
Koríko tó bá ti dùn mẹ́ran lẹ́nu.
Ìyá Èkìtì ní koríko tó bá dùn mẹ́ran lẹ́nu, wọ́n ní ló máa ń pa ẹran.
Koríko tó bá ti dùn mẹ́ran lẹ́nu, òun ló ń pa ẹran. Ah.
Ah!
Torí bó ṣe wà yẹn, nǹkan tó mọ̀ ń jẹ òun náà ń gbé súnmọ́. Kó má dẹ̀ ṣe nǹkan tó mọ̀ ń jẹ òun ló máa ṣe kú pa. Ṣé mọ̀ pé lọ́jọ́ kínní àná mo sọ, mo ní bàbá Mohbad ti da láàrú mẹ́ta, pé that means to say pé ó ti kó ìyàwó mẹ́ta, ó ti kó tira. Gbogbo wọn ló dẹ̀ máa máa ṣoògùn sí. Ilé afẹ́gbà tọwọ́ ẹ̀ tán, afẹ́gbà tọwọ́ ẹ̀, inú oògùn tán dẹ̀ ń lò fún. Ọlọ́run má jẹ́ kó ṣe bẹ̀ ló ti máa bá kú ẹ̀ pàdé. Àbí ẹni tó ti lọ kúrò lọ́dọ̀ ẹ̀ tó lọ fẹ́ babaláwo, àbí step mother no care tó ti kúrò lọ́dọ̀ ẹ̀ tó ti lọ fẹ́ ọkọ míì, ojú wo làwọn ọkọ yẹn fẹ́ máa fi wo bàbá Mohbad? Òun ni mo ṣe sọ pé Ọlọ́run má jẹ́ kó ṣe ibi tó gbà wá ló máa gbà lọ, torí ó dàbí pé ó kúndùn obìnrin gan ni. Aláàjì, ọ̀rọ̀ wọn ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tán lọ dábẹ́. Tó bá wu bàbá Mohbad kó lọ sí ọmọ ẹ̀, tó bá wù kó má sí, kó gbé sí mọ́ṣúárì ńbẹ̀, kó lọ máa yapa ẹ̀, kó máa yán, kó máa fi mu gàrí. Ọjọ́ tó bá tó ṣẹṣẹ̀ ló kàn tó fẹ́ lọ ya, kó yán kó fi mu gàrí. Òkú Mohbad sísì ìtìjú ló máa dà fún bàbá Mohbad gbẹ̀yìn, ìtìjú ayé àti ìtìjú ọ̀run. Àsìkò táyé ti fẹ́ ràn ẹ̀ náà tí ń bá sọ̀rọ̀ tí ò tí gbọ́ràn ẹ̀. Àdàbí ẹ̀ tó fi kọrin lọ́jọ́ ẹ̀ pàdàbí á bí wọ́n bàbá Mohbad làdàbí yẹn mú wá mọ́ bí báyìí. Torí ìyàwó ẹ̀ ti ya, ó ti kọ́kọ́ ya tiẹ̀ lákọ́kọ́. Gbogbo ayé dẹ̀ ti mọ bí tí ìyàwó àti Wùmí ibi tán tọ̀rọ̀ wọn dorí kọ. Ẹ̀ ló ṣe ń gbọ́rọ̀ mi.
À ń farabalẹ̀ gbọ́ yín ni, à ń gbọ́ yín dáadáa.
Tó àdàbí ọjọ́ yẹn òun ló máa béèrè, torí bàbá Mohbad òun ò jẹ́ kán rí justice fọ́mọ yìí. Òun ló da gbogbo ọ̀nà yìí tó dàrú, àtàwọn tí mo fọ, àtàwọn tí mo rí burúkú ẹ̀ tó ń kó kiri. Síbẹ̀ báyìí wọ́n ti jáwọ́ náà. Ó dìgbà tán bá ti sí bàbá Mohbad tán sì dé bèbè ẹ̀wọ̀n ọkọ̀ sì dé bèbè ikú fúnra ẹ̀. Àtọjọ́ tí tìyá Mohbad ti ń sọ̀rọ̀ sí bí àṣà nǹkan tí Táyé kò tọ́ sọ, ó lọ́jọ́ wo ni bàbá Mohbad dìbọn kì í ṣèbí àbọ̀ abá náà ló ń sọ, á ní àbọ̀ abá lọ̀rọ̀ ẹ̀. Kò tẹ̀ yẹ kọ̀rọ̀ ẹ̀ lè ní nítumọ̀ sí wa. Ọjọ́ tí ẹnìkan ti pè tó ti ṣe interview fún, tó ti sọ̀rọ̀ lórí interview ẹni yẹn, kí ni mo tẹ̀rí tó sọ lọ́jọ́ yẹn tí gbogbo ayé gbé pòyìpòyìpòyì lẹ́nu pé
Wípé òun lè fi pè tó sọ pé àwọn sàkámàjẹ ẹ ti sọlẹ̀ ọ̀rọ̀ sàkámàjẹ,
nǹkan tó ṣàsọ lọ́jọ́ yẹn ni pé òun ti lè padà sọ́dọ̀ bàbá Mohbad, sọ́dọ̀ ìyá Mohbad.
ọ̀rọ̀ sàkámàjẹ ni.
Nǹkan tí ọ̀rọ̀ ọjọ́ yẹn túmọ̀ sí.
Ah, ok, ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ẹlẹ́ẹ̀kejì lẹ́sọ̀ yẹn náà fi sọ pé tó bá rẹ́dì láti padà bí nǹkan.
Sàkámàjẹ padà, bẹ́ẹ̀ ni lè fi pè wọ́n ń ta jọ
Bẹ́ẹ̀ ni,
Ok,
rántí.
bẹ́ẹ̀ ni.
ètò bí wíwá tó wá bí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So ajá lọ̀rọ̀ ó dẹ̀ ti padà sí
Wọ́n ní tó bá rẹ́dì àwọn náà ṣe tán.
Bẹ́ẹ̀ ni.
ajá ti bó ṣe wà yẹn, ajá lọ̀rọ̀ ó ti padà sí dèébì ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kán tó lọ ń kò la, bóyá wọ́n ti lọ ń kò lábo ara wọn àbí nǹkan kan, torí ogun Mohbad yìí náà ni, torí ogun yìí ni. Ṣe mọ̀ pé obìnrin, ẹ jàre o, àwa obìnrin tá a wà lórí ètò yìí, I'm sorry to say o, àwa obìnrin eléte ni wá. Tá a bá fẹ́ mú ọkùnrin, àmọ́gbọ́n tá a máa fi mú wọn. Àbí kò yé? Àbí kò yé? Ìyá Mohbad ó ti mọgbọ́n tó fi mú bàbá Mohbad, torí ogun wọ́n dẹ̀ ti mọ̀ pé torí ogun náà ló jẹ́ kí bàbá Mohbad fẹ́ para ẹ̀ kú lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ó ti níbi tájọ máa fọ̀rọ̀ àdàgbàrọ̀ wọn sí kó tó di pé wọ́n ń gbéra wọn lọ hòtẹ́ẹ̀lì. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ pé wọ́n gbé wọ́n rí wọn lọ́tẹ̀ẹ̀lì, tẹ́niyàn ò bá rí kò ní sọ.
Kò ní sọ.
Oníṣàngó tó jó tí ò tàpá, òun lọ̀rọ̀ bàbá Mohbad, àbùkù ara ẹ̀ ló ń kàn káàkiri, kì í ṣàbùkù àwa tá à ń wá justice fọ́mọ ẹ̀. Ìtìjú ẹ̀ ara ẹ̀ ló wà, ìtìjú ẹ̀.
Ara oníyà nìyá ẹ máa wà títí títí dọjọ́ alẹ́ nìyá Mohbad máa jẹ bàbá ẹ. Gbogbo nǹkan tó ti lóun kó jọ, tó fọ̀nà ìbúrú kó jọ, tó fòkú Mohbad kó jọ ẹ, kò tó nǹkan. Wọ́n ní 100 ọmọ kò tọ́ lọ́ọ́ lù pa lọ́jọ́ kan, kò tó nǹkan tọ́ lọ́ọ́ fi atẹ́gùn sí tí gbogbo àfẹ́dànù lọ fù lọ́wọ́ ẹ̀, torí ó ti ń búra ń ga dóbà ẹ̀, òun nìkan ló ti mọ̀ ọ́ ṣe. Ó ti fòkú ọmọ, ó ti fi ń wá fèmù kiri, fèmù tí ò ní làlùbáríkà fún. Tó bá kàn tẹ̀ ṣe kìkì àwa tá a gbé justice, àwa ọmọ ẹ̀dá ní tó ń dójú tì wá ẹ̀. Ah, bàbá Mohbad wàá jẹ̀ka, wàá á fi kábàámọ̀ sẹ́nu gbẹ̀yìn ayé ẹ̀ ni, torí gbogbo àgbáyé ló dìde fún bàbá Mohbad bẹ̀tì kò jẹ́ kárí ìjà yẹn jẹ̀ jà, ó dójú tì wá. Àgàgà mi tí mo kàn wá ń bí ìyá tí mo jẹ lórí ọ̀rọ̀ bàbá wa, lórí ọ̀rọ̀ Mohbad, á bi bàbá Mohbad léèrè bí mo ti ṣe wà mí tí balance láti gbà tán ti dá mi dúró níbi iṣẹ́. Téèyàn bá ti miss iṣẹ́ ọjọ́ kan lamẹ́ríkà láì ṣe pé ọ̀rẹ́ ni fún ẹ lówó ẹ̀ lọ́fẹ̀ẹ́, ò lè balance ẹ̀. Talkless, mo mọye oṣù tí mo fi wà ń lé.
Ah, lórí ọmọ ọlọ́mọ, lórí ọmọ ọlọ́mọ.
Tó dẹ̀ jẹ́ pé kì í ṣèmi nìkan báyẹn ló máa ṣẹlẹ̀ sí ẹ́. So ẹ wò ó, bí nǹkan tẹ́ ẹ mórí tá a fẹ́ kọ sí gbẹ̀du ẹ̀, bí nǹkan táyé kò tọ́ sọ jàre, torí ọ̀rọ̀ ìgbọ́n kan tiẹ̀ ti sùn yàn. Òun mo ṣe sọ pé bóyá kẹ́ wá program míì ṣe, kò fún wa lọ́rọ̀ sọ mọ́, kò fún anybody lọ́rọ̀ sọ. Kí ló dé? Òun nìkan lè ní, òun nìkan lánàá bí ọpọ́n àpọ̀kọ jẹ. Ṣé ojú òkì tì í ni? Àdẹ́ gan kò tí family ire wá. Bàbá Mohbad kò ní family gidi, kò ní alábàárò gidi, kò ní alámọ̀ràn gidi. Ẹ̀dá tó bá dẹ̀ ti sọ pé òun lágídí, tágídí ẹ̀ bá ti kọjá ibi tó yẹ, àbùkù náà máa fa gídí ń kàn, àbùkù ń lóde ń kàn yín. Kò láṣọre lórí ìkọ́. Ìwàánú ẹ̀ dẹ̀ lọ sí ń pamọ́. Ìwàánú ẹ̀, ìwà ẹ̀ ló ṣẹ̀ wá ṣò fún gbogbo àgbáyé, ìwà tó wà nú ẹ̀. Abájọ tó fi pààrọ̀ ọmọ ìyá Mohbad tó nílé àlè, òun ká bàbá Mohbad má lè. Ta ló lè máa wú gbogbo ìwà tó ń wí kóbìnrin kó dúró lọ́dọ̀ ẹ̀? Ta ló lè ṣe? Ẹ wo, ẹ má bètò yín bọ̀ jàre. Ayé yín ò ní bàjẹ́ lójú yín lẹ́yìn ìgbà tẹ́ bá tún dàgbà dàgbà tẹ́rẹ bí tàgbárí, ayé yín ò ní bàjẹ́ lẹ́yìn.
Àmín. Olórí àdúrà ni. Ẹ ṣeun mà, ẹ ṣeun yẹ kìí sí.
Ẹ má bètò.
Hello.
Hello, Alhaji.
Yanyan tù.
Yányán tù.
Ẹ mọ̀ wulẹ̀ karamọ́ ẹ̀ máa ti gbé lẹ̀. Ẹ mọ̀ karamọ́ ẹ̀ mọ̀.
Nìyẹn o.
Ẹ mọ̀ karamọ́ ẹ̀ mọ̀ àti gbé lẹ̀ fún.
Yányán tù.
Kíni kíni?
Àwa nìyẹn o.
Ìwà wa ni kíní báyìí ní ìsìn.
A ti mú jẹ náà.
Ẹ tiẹ̀ ti mú jẹ náà, kò sí, àwọn kan ti gbà, àwọn kan ti gbà fún yín, kò sí pé
Ẹ jẹ́ lọ ní sùúrù.
Àti ẹ̀ tí ní, àti ẹ̀ tí ní, kò sí takú fẹ́ ṣe ẹkú ti kọjá gidi ọ̀jọ̀ kẹlẹ́ fi jàgbà ló mọ́lú ẹ̀ lọ́wọ́.
Ẹ má sọra yín di bàbá Mohbad mọ́ wa lọ́wọ́.
Kò jagidi ọ̀jọ̀ kẹlẹ́ fi jàgbà mọ́lú ẹ̀ lọ́wọ́, àti ti filẹ̀ fún yín. Kí á wá tó fi pé.
Àṣà àti mú nǹkan wa jẹ náà, àti mú jẹ. Ẹ ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín, akó ètò, àkóṣẹ ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Mo kí yín, akó ètò, akó ìgbìyànjú.
Yes sir.
DJ Babs J, TJ of Ghana, gbogbo family.
Gbogbo lè kí. Bẹ́ẹ̀ni, Gbogbo lè kí.
Mo kí gbogbo family olóríire yìí o.
Toró lórí rẹ ni wá.
Akó.
Àwọn olórí ibú mọ́ra wọn, ṣùgbọ́n olóríire làwa wà.
Ọ̀nà ní sákù wa níbi tá a wà yìí o. Èèyàn tó bá tiẹ̀ ti jẹ́ ṣẹ́rí, èèyàn tó bá ti jẹ́ family QH yìí ìránṣẹ́, ó jẹ́ kẹ́ ẹ notice gbogbo wa gan la mọ̀, èèyàn náà ti mọ̀ pé Ṣàwà papọ̀ ni.
Fúnra ara ẹ̀. Bẹ́ẹ̀ni.
Àlá ló ṣàwà papọ̀, ó ṣàwà papọ̀ from different places, ó wá kó wa papọ̀ pé so that kájọ máa reason papọ̀. So it's not, kò ń ṣe handwork èèyàn kan, ó pick wa papọ̀ ni. So that's very good. A kú ètò, a kú ìgbìyànjú, a kú kó ba lè dá.
Ẹ ṣeun.
Mo kí Lọ́lí Ginger Mama.
Bẹ́ẹ̀ni, látọ̀dọ̀ yín.
So,
Ẹ̀yin lẹ fún wọn ní jíjà yẹn.
Èmi ni mo fún wọn, ó dẹ̀ ti mọ́rí.
Ó ti mọ́ rí. Ẹ mọ̀ pé màmá ń jí, wọ́n máa ń jíńjà tẹ́lẹ̀. Kò sígbà tí wọn ò jíńjà. Kò sígbà tá a bá ń ṣe nǹkan tí wọn kì í jíńjà. So that's why tí mo wá fi orúkọ yẹn sí pé kí jíńjà yẹn kó kúkú wà nínú orúkọ yẹn pé Lolly Ginger Mama.
Bẹ́ẹ̀ni.
So wọ́n ẹ pé wọ́n tún ti ń jíńjà báyìí sí yìí. Fún gbogbo àwa tí birthday wa wà ní July, ṣé pé wọ́n ti ń jíńjà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń jíńjà, so which is good. So birthday adé bá wa ní láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín, àmín.
Then mo wá kí grandma àwọn boys. So
Alájà Bùnmi, Alájà Bùnmi.
títí number one, títí number one bá ti ń lọ, Alájà Bùnmi, bẹ́ẹ̀ ni mo kí wọn. Títí number one bá ti ń lọ, kí number two máa tẹ̀lé straight bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ká máa dúró de tọ̀dọ̀ yín 22 22 kan tí.
Ṣẹ́rí July yẹn
Bẹ́ẹ̀ni. No, 22 July.
22 ní tọ̀dọ̀ tèmi, tọ̀dọ̀ tèmi tó ń súnmọ́ ọwọ́ ẹ̀yìn wọ. A máa fi ṣẹ́rí
Ayé kò tọ́ di 11.
so ní July yìí a máa fi sì apá wọn.
Wọ́n tó dé, wọ́n tó bẹ́ẹ̀ sí máa dájà lẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ sí máa dájà lẹ́ nìyẹn Ọ̀túnba.
Ẹ jọ birthday wa là ń ṣe, ẹ jẹ́ àfi sì apá wọn ṣe birthday wa là ń ṣe.
Kíni?
Ẹ̀yin kan.
Nígbà tá à ń ṣe olórí burúkú, tá à ń ṣe wèrè bíi bàbá Mohbad.
Ó ga.
Àwọn ò ṣe wèrè, òótọ́ ni, àwọn ò ṣe wèrè, àwọn ò popular lórí òṣì. Ẹ̀rọ pé ẹlòmíì akọ̀ déédéé mú òṣì, òṣì lẹ́lòmíì máa fi popular títí ẹ̀. Irú bàbá Mohbad, ẹranko yẹn, ẹranko játijàti. Ẹranko ni máa yẹn. Èmi ò tiẹ̀, èmi ò níbi máa yẹn kò ní value kan ní lójú mi láti bíbà sí bíbà, from this place to this place, láti ẹ̀gbẹ́ mi sí bíbà, because ọ̀rọ̀ bàbá Mohbad náà, kéèyàn kàn dẹ̀ kọ́ máa fi kọ́gbọ́n ni moving forward báyìí sí o. Kéèyàn máa fi kọ́gbọ́n ni moving forward, because irú àwọn olórí burúkú bíi bàbá Mohbad, àwọn olórí burúkú gidi gba alájẹ, má bínú tó wáyé, ẹ má ní ká má sọ̀rọ̀, because reason tèmi yẹn sọ nǹkan tèmi ń sọ ni nǹkan tó ń ká mi lára ni ọ̀rọ̀ tẹ́ bá notice mi ò déédéé sọ̀rọ̀. Why did you let us work with you? Why did you let us? Tí bá ẹ kọ̀ lè déédéé rí mi irú wèrè ìyá Mohbad yìí sí, ẹ mọ̀ pé títí èèyàn ti mọ̀ títí ẹ tipẹ́tipẹ́, ó ti ṣòṣe, ó ti mú pátánù òṣì ẹ tipẹ́. Máàní yìí náà, máàní bàbá Mohbad yìí, òun la work pẹ̀lú. Kò dẹ̀ ń ṣàwa nìkan wá ní all around the whole world, all around the whole world, gbogbo different platform, gbogbo different kinní kan, wọ́n work pẹ̀lú máàní yìí náà. Ó kì í sìn tí màá yẹn ò bá ń ṣe olórí burúkú ẹ kọ ìjọ òun ló ti jáde sọ ókè, wọ́n ti ń sọ gbogbo ẹ̀yìn sìn yìí báyìí sìn, ṣebí ìwọ òun là ń pè ní bàbá gidi, pé bàbá ọmọ bàbá tí ó bá ń ṣe pé màá yẹn mi kò ń ṣe pé mo kàn fẹ́ bú o, mo ṣe pé kàn fẹ́ bú o, mò ń sọ̀rọ̀ bíi tí nǹkan ṣe orúkọ yẹn mo kàn máa dédé pé àwọn tó bá ya wèrè náà máa ń wúrú wà yẹn o. Okay, what are you doing ọjọ́ mẹ́ta yìí? Ṣebí wọ́n lo ṣé màá yẹn kò ní ẹ ṣe ló ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ní kí ló ń ṣe? Ṣé ó ṣòṣì? Ṣé kò ń ṣòṣì nìyẹn? Òun lọ wọn kiri wọn fún ara rẹ̀, òun sọ pé òun ń ṣe àjú ọmọ bí nínú ẹ, ọmọ ẹ, ọmọ ẹ ṣáà ló wà níbi tó wà yẹn báyìí sí. Bàbá nílé báyìí sí. Àwọn tó tiẹ̀ wá ń sọ wípé tẹ́lẹ̀ pé kán lọ sin Mohbad nígbà tí wọ́n ti ṣọtọ́psì kejì yẹn, táwọn àṣọ pé àbúyá kàn tí ṣe pé tí ìyá Mohbad àti ṣé wàá jọ ń bí kán lọ sin báyìí sí, àbí kí ni kí ló filẹ̀ fún bẹ́ẹ̀ yẹn sí, kí ló fẹ́ ṣe báyìí sí? Ẹ ṣáàṣe nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àbẹ tẹ́lẹ̀ gbogbo ilé ìta dẹ̀ ń sọ yìí, ìyà tí nígbà tí tọ́ bá ń bẹ́ lómi sọ̀rọ̀ tó bá ń wa gùnkì, ẹ filẹ̀, ẹ jẹ́ kó continue láti máa wá gùnkì. Nígbà tí ìyà tó ń fọ tó ń fọwọ́ ara ẹ̀ tó fi kọ lẹ́tà, ó ń ganu sí yà, àbí kí ókè sìn, everybody ń pariwo wọ́n wá justice fọmọ yìí. Gbogbo àti èèyàn tó kọ kọ̀lùmí ọ̀ráyè dáhùn sí response sáwọn program kan, àti èèyàn kan tó send voice note wípé kẹ́yìn lọ máa tọrọ àforíjì. Àforíjì kì ni? Àforíjì kì ni kẹ́ lọ máa tọrọ?
Ọmọ wèrè yẹn ò sí nínú ilé nígbà tí Mohbad kú ni. Ọmọ yẹn ò bá fa wàhálà lọ títí lọ iṣó tí wọ́n lọ ni.
Àbí?
Kò bá fa wàhálà títí tó fi dé padà sínú ilé ni.
Bẹ́ẹ̀ni.
Dírẹ́fà tó gbé wọn jáde kò sọ fún wípé tó bá ti wọlé má bá fa wàhálà mọ́ fílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sọ fún dírẹ́fà yẹn wípé à ṣé Mohbad tó bá jẹ́ yẹn ni ẹ fi yẹn lẹ̀, yẹn kéré. Ẹ wá ní ká jókòó ká máa ṣàṣàlátù fọmọ yẹn àbí? Àwọn tó máa sọ̀rọ̀ ti sọ̀rọ̀, bí mi ò tẹ̀ ráyè dàsẹ́ program àwọn yẹn tó máa sọ̀rọ̀. Woman yẹn náà tó òun náà bímọ, kóun náà bí ó tiẹ̀ bọ́kùnrin bí ó kóun náà tọrọ wú ìyàwó bí olórí burúkú yẹn fún ọmọ títí ẹ̀ náà.
Àbí?
Èèyàn kan kóun náà tọrọ, èèyàn kan kì í fi nǹkan tí ò dáa máa fi sọ̀rọ̀ síra yàn ni. Ó dín dín alájẹ ẹ̀ lè rí mi wàláì tàlá, ẹ̀ lè rí mi nílé ayé yìí, ẹ rí mi kí n serious báyìí lórí. Ẹ mọ̀ pé nǹkan tó máa ń jojú sóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi ò mọ tílé náà ṣe fẹ́ fáìn tó, mi ò mọ tí mọ́tò náà ṣe lè dá tó nílé ayé yìí. Ẹ lè rí mi kó sọ pé wọ́n jí nǹkan lọ́wọ́ èèyàn, kẹ wá rí mi kí n máa kanra up and down. Nǹkan tó máa sọ fẹ́yàn tó pẹ̀lẹ́ pẹ̀lẹ́, aláàfún eléyìí tó jù bẹ́ẹ̀ lọ pẹ̀lẹ́, màá kí màá kúrò lórí ẹ̀ ni. Ṣèbí màá ti rí àti ni wa ọ̀rọ̀ ọmọ ló máa ń bá fún èmi jù nílé ayé yìí. Èèyàn ọmọ èèyàn kú mà ní aláàjì, tọmọ èèyàn bá sick, tọmọ yín bá tọmọ ọmọ wo ní sick, tọmọ èèyàn bá sick lásán, ẹ rí tára òbí ò ní balẹ̀, tí gbogbo nǹkan ò ní wà òkè nínú bọ́dì ẹ̀, nítorí ọmọ ẹ̀ sick kò tí ọmọ èèyàn wá kú, èèyàn odindi ẹ̀mí, the same ẹ̀mí tó wà nínú bọ́dì tiwa náà ló wà nínú bọ́dì ọmọ yẹn náà, tó dẹ̀ jáde tó jáde ń bẹ̀ unaccounted for, unaccounted for, kò sí kí o. Ìyá yẹn wá ní kẹ́yìn kẹ́ lọ́ máa tọrọ àforíjì, kóun gan lọ tọrọ àforíjì bó ṣe wà yẹn. Kí wúmà yẹn náà káwọn náà lọ tọrọ àforíjì, because èèyàn ọkọ àwọn èèyàn ti sọ, èèyàn ọkọ tó gbọdọ̀ máa sọ pé bóyá tíwẹ̀ bá ṣàwọn náà ní irú ẹ̀ ò ní ṣe wọ́n, irú ẹ̀ ò ní ṣe wọ́n bọ̀. Kéèyàn náà máa wo nǹkan tó fẹ́ sọ kó tó máa sọ pé ọmọ wèrè kan jáde olóhùn ṣe indomie, ìgbà tó ṣe indomie tán, ọ̀tọ̀ lèèyàn tó dáná, ìwọ kọ́ ló dáná mọ́. Wọ́n ní kò ṣe DNA, ó ṣe DNA. Ẹ dẹ̀ ní pé káà máa wò wípé wọ́n ń bully, wọ́n ń bully ta ni? Ọmọ àlè yẹn ló ń bully, ọmọkọ́mọ, ọmọ òfò tó ti sọ fún, tó ti kìlọ̀ fún Mohbad fúnra rẹ̀ pé kó má fẹ́. Ṣé wọn kìlọ̀ fún pé kó má fẹ́ ni? Ìkejì ẹ̀ tó bá ń bá yàn sọ̀rọ̀, kéèyàn kúkú máa gbọ́ nígbà míì, tó bá ń bá wa sọ̀rọ̀ ká máa gbọ́. Ìkejì ẹ̀, Prime Boy, ṣèbí wọ́n jọ ní ọ̀rẹ́ ọmọ wọn ṣì yẹn tóun fi èyí tọ́ ní pé kóun filẹ̀, tóun filẹ̀ tí Mohbad ò fi ọmọ olórí burúkú yìí lẹ̀.
At least òun náà ti padà bímọ, ó ti padà di bàbá bébì sí, kò dẹ̀ sí argument lórí ẹ̀.
Òun náà ti bímọ, bẹ́ẹ̀ ni, òun náà ti bímọ, òun náà ti di bàbá bébì. Tá bá ń wí lọ, tá bá ń wí bọ̀, á ní pé ká máa kọ́ ẹ̀kọ́, ká máa kọ́gbọ́n. Tó bá bá ọ̀tọ̀ ní pé wọ́n bá yàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ní pé kéèyàn náà máa ṣe làákàyè, kéèyàn náà máa ṣe làákàyè.
Bẹ́ẹ̀ni, kúlù ẹ̀ máa gbọ́. Ok, ẹ ṣeun.
Kéèyàn náà máa ẹ wo ọmọ ìtéèyàn bá ti rí this marriage in this life, à ń fẹ́yàn àfẹ́yàn, it's not by force. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí ti marry, tẹ́ bá fẹ́ marry, when you are seeing some red flag, red flag consistently, ẹ jáwọ́, leave that person, leave that person. Ẹ rí ìyàwó mi tó bá jọkùnrin ni, ẹ rọkọ mi tó máa fẹ́ yín. Don't because of anything, don't because of beauty, don't because of money, don't because of love kankan. Kò bá de tẹ́ bá ti rí red flag, some certain red flag, ṣé Mohbad ò rí àwọn red flag òṣì lára ọmọ olórí burúkú tó
Ó rí àwọn òbí ẹ̀ ni.
Àwọn òbí ẹ̀ náà, àwọn òbí náà, tọ́mọ bá tiẹ̀ ṣe kinní ṣe bó jẹ́ àwọn òbí olè, òbí wọn bílíkì má ṣàǹfààní òbí tọ́ ń ṣe bí aláìjọbẹ̀rí aláìjọ bẹ́ẹ̀ tiẹ̀ lówó nínú family yín, ṣe ẹ̀ ní integrity ni.
Ẹ ṣe ọ̀tún.
Ẹ lọ ń ṣe kinní bì kan, wọ́n ń gbóúnjẹ wá fún yín lẹ́yìn, wọ́n fi cooler gbé oúnjẹ lọ fún yín. Ẹ lọ ṣe kinní kan, wọ́n sọ di nǹkan míì lọ, ọ̀tọ̀ nìkan tẹ́lẹ̀ ẹ lọ ṣe. Nígbà tó jẹ́ pé owó olórí burúkú òṣì tẹ́ ń jalè káàkiri yìí náà ni òun kọ́ láṣìírí, gbogbo àṣírí wọn ti tú síta báyìí. Aláàjì, ẹ ṣe, ẹ má bínú.
Ẹ ṣe ọ̀tún.
Ẹ kú.
Ẹ rí i pé tó ń kálukú bá nìkan wo bí ọ̀rọ̀ yẹn ṣe dùn wọ́n tó.
Bàbá ní ká họra ẹ ká họra á họ kọjá egun.
Olúwa ẹ̀ ó fẹ́ họra dé egun.
Aláàjì.
Tí oníkálukú bá ní bó ṣe dùn wọ́n tó ni wọ́n ṣe fẹ́ máa sọ. Á fẹ́. Hello ma.
Hello, ẹ kú ètò.
Akọ̀wé gbogbogbò ti wọlé. Ẹ gbogbo àti báyìí ròyìn tó sọ.
Owó tó jọ mẹ́ta tá a ti kọ̀wé.
Ẹ káàbọ̀ mọ́ mi. Sam.
Ẹ kú ètò, ẹ kú.
Our one and only Sam.
San of QH Radio.
Ayé bọ̀bọ̀ ṣe.
Voice yín yẹn gan tí clear dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó ń kíyà díẹ̀ díẹ̀, ẹ ṣe mọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo follow.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ẹ ṣe pọ̀, ẹ ṣe àdúpẹ́.
Tó ẹ fún wa lóúnjẹ mi jẹ bẹ́ẹ̀ ṣe wọ́n fún wa tẹ́lẹ̀.
Ẹ ṣe, Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ náà ló jọra wọn, torí kò sígbà tí ẹ kì í sọ̀rọ̀ nípa wọn. Èyí tẹ́ ṣe lánàá, tẹ́ ṣe ń jẹta, èyí tẹ́ tún ṣe ní abala kìíní náà, bó tilẹ̀ jẹ́ pé ó ti ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni, gbogbo ẹ̀ náà la fọkàn bá lọ. Èyí tẹ́ wá gbé wá lọ́sàn-án ẹ̀, ẹ ṣe béèrè ní ojú tèmi, èèyàn ò lè sọ pé kọ́ má ní àjọṣepọ̀, nítorí ẹ mọ̀ wípé a sì ń bẹ̀ ńgbà tán ríra wọn, àwa dẹ̀kọ́ la so wọ́n pọ̀, a lè lè tú wọn ká. Even nígbà tí Mohbad wà láyé, ohun tá a gbọ́ ni wípé ó gbìyànjú láti jẹ́ kí bàbá àti màmá òun kí wọ́n wà papọ̀. Lóòótọ́, nípasẹ̀ nǹkan tí àwa ń wá, tó jẹ́ pé bí a ṣe máa gba justice fún Mohbad ni òun ni à ń wá, ó lè máa ká wa lára pé bóyá ipa tí ìyá Mohbad tó kó kò tẹ́ wa lọ́rùn. Ìyẹn nígbà tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó yé wa, ayé bọ̀bọ̀.
Àgbọ̀yé mà.
Wípé bóyá ìyá Mohbad nìkan ni ò fẹ́ justice, but bí gbogbo nǹkan ṣe rí nísìnyí, ẹ wo gbogbo èrò tẹ́ sọ lánàá pé ẹnìkan ní bóyá à ń tẹ̀lé Wùnmí. Inú mi dùn fún gbogbo àwọn tí, torí mo létà wò ó lórí amóhùnmáwòrán èyí tẹ́ upload. Inú mi dẹ̀ dùn fún gbogbo àlàyé tẹ́ ṣe, ìyẹn àti ayé bọ̀bọ̀ àti gbogbo àwọn tó ń dá sí ètò. Ẹ ṣe ètò yẹn, inú mi dùn, ó dẹ̀ kún lẹ́kùnrẹ́rẹ́ ni pé ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ mind àwa tá a jẹ́ family QH Radio. Àwọn ò dẹ̀ lè róòótọ́ ká máa fi ẹ̀tẹ́ ká máa fi pa làpálàpá. Bí nǹkan bá ṣe rí lójú olúkálùkù la ṣe jọ máa sọ. Ohun tí ẹni méjì mẹ́ta bá dẹ̀ ti ń sọ, ó ti kúrò nírọ́. Ìdí ni pé ìkan àsìnbì kan náà kábàá sọ pé bóyá pé à ń kọ́ra wa bọ̀tọ́ Ọlọ́run jọ fún gbogbo wa ní ọgbọ́n ìmọ̀ àti òye ni, tó wá jẹ́ pé ọgbọ́n tó fún fún wa yẹn, àwa fi ń dá sí ọ̀rọ̀ ní ọ̀nà kan náà. Ìyẹn la máa fi mọ̀. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ̀yé mà.
Ìyẹn la máa fi mọ̀ wípé nǹkan tí gbogbo wa ń sọ, ibì kan náà lájọ ń lọ. Ìdí nìyẹn tí mo fi sọ pé nípasẹ̀ pé à ń wá justice nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice fún Mohbad, tí a rí àrídájú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó jẹ́ pé àwọn nǹkan bí ìròyìn ṣe ń jáde la ṣe ń tẹ̀lé, òun dẹ̀ la fi ń dá sí ètò, ni pé à ń rò pé bóyá ìyá Mohbad nìkan ló ní lọ́wọ́. Even ní gbogbo ìgbà yẹn, tẹ́ bá ṣàkíyèsí, tẹ́ bá lọ wo gbogbo àwọn ètò wa tá a ti ṣe sẹ́yìn, à á rí wípé à á ṣì ń sọ náà wípé a kúkú sọ wípé kí ìpínyà kó wà láàrin bàbá Mohbad àti ìyá Mohbad. Bọ̀ níbi pé ká lè rí ìdájọ́ tó péye fún Mohbad, tó bá yẹ pé bàbá Mohbad nìkan ló fẹ́ dúró fún òtítọ́, tá a dẹ̀ ti mọ position ìyá Mohbad, ká mọ̀ pé bàbá Mohbad là tẹ̀lé, àwọn ò wá pín wọn níyà gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó, bọ̀tún tó bá máa pa wọ́n lára tí à ń rí, tí a dẹ̀ ń gbọ́, la fi ń sọ wípé bóyá kí wọ́n yẹra. But níbi tí ọ̀rọ̀ gbé dé dúró yìí, a lè sọ pé kọ́ má ríra wọn. Even nígbà yẹn à sọ bẹ́ẹ̀. Nísìnyí ní tèmi, èmi ò lè sọ bẹ́ẹ̀, nítorí ṣẹ́rí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ìgbéyàwó ọjọ́ òkùnkùn ni, Ọlọ́run ló ń sọ ọ́ dì mọ́lẹ̀. And tá a bá wa lọ, tá a bá wa bọ̀, a rí àrídájú pé kán fún wa ní evidence pé bóyá legally wọ́n ti divorce ara wọn. Ṣọ́rọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Òyìnbó tó dẹ̀ ṣe tó ṣe pencil òun ló ṣe razor.
Pencil ló ṣe razor.
Tó bá divorce ara wọn, ṣé ayé bọ̀bọ̀, tó bá tún padà sọ pé àwọn tó fẹ́ tún jọ súnmọ́ra wọn, èmi ò rí pé òfin kan sọ pé tí wà tẹnìkan bá ti fẹ́ra yín, tẹ́ bá divorce, ẹ tún lè má fẹ́ra yín mọ́, àfi tó bá ṣàṣe jáde. Ṣọ́ọ̀ tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
So nípasẹ̀ yẹn pé bóyá wọ́n lọ ríra wọn, a ní agbára lórí ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé kò mú wá nídìí pé à ń wá justice fún Mohbad, a dẹ̀ mọ ipa tí ìyá Mohbad kó. Ìyẹn nígbà tí a rò wípé nǹkan tá à ń rí bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, táwa bá tiẹ̀ sọ pé àfẹ́, táwa méjèèjì báwọn láwọn ń fẹ́, a lè fipá mẹ́ṣin ni, a lè sọ pé kó fipá mu omi lódò, kò sí ní tá a fẹ́ ṣe. Ìyẹn níbi tí apá abẹ yẹn tó ti yẹ yín, because gbogbo ibi tí ọ̀rọ̀ fi ojú hàn sí ìyá ayé bọ̀bọ̀, nǹkan kan mò ń ṣe nǹkan kan ó ń rú mi níkùn, ó ń rú mi ní ọkàn nígbà tí à ń sọ pé kí wọ́n lọ sin Mohbad.
Àgbọ́yé.
Ṣé mo pé ó ti tójọ́ 3 nígbà tá a ti ń rí pé ah, gbogbo ẹ̀rí tí à ń rí, ìgbésẹ̀ tí àwọn tó ń jà fún Mohbad, especially tó wà on ground bíi Yomi Fabiyi, tó ń sọ pé àwọn rí 3 second, wọ́n rí CCTV camera tó ń bàjẹ́, tá a dẹ̀ gbọ́ gbogbo èdè tí bàbá Mohbad ń pè, tá a dẹ̀ tún fi ń yé wọn pé à ń sọ pé àfẹ́ràn yín, but àwọn ìgbésẹ̀ yìí là ń pè àkíyè yín sí. Tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ ìdájọ́, ẹ jẹ́ ká jọ fojú àgbà ojú ṣùkùnùkùn wo àwọn ẹ̀rí tán gbé wá yìí. Tí rọ́bà tiẹ̀ wá ń bẹ̀, tẹ̀yìn tẹ́ ní ọ̀rọ̀ tẹ́ bá ṣúgbà àwọn tí wọ́n ṣe agbátẹrù yìí, tó ń lọ sókè, tó ń wọ sódò, tó ń fi time àti energy àti resources wọn sílẹ̀ láti fi wá ẹ̀rí, á gbé wa débì kan. Táwọn ìjọba bá tiẹ̀ wá bá wa ṣe, tó bá gbé jáde, tó bá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, ẹ̀rí ò kì í parọ́. Bọ̀tìgbà tá a rí pé gbogbo ìlànà yẹn wọ́n dojú ẹ̀ bolẹ̀, la fi wò pé ó dàbí pé àwọn tán ní nǹkan gan wọn ò fẹ́ jẹ́ kí a rí ojútùú ọ̀rọ̀. Now, ìgbà tọ́rọ̀ tí wá rí báyìí, tá a dẹ̀ tún gbọ́ oríṣiríṣi, ẹ wo gbogbo àwọn recordings tá à ń gbọ́, ìyàwó wọn ń tó sọ oríṣiríṣi, ń tó wá ń rú mi lọ́gbẹ̀ẹ́ ọkàn ni pé ayé bọ̀bọ̀, ṣé mọ̀ pé à ń sọ ń jọ̀wọ́ bíbá pé ẹ kọ́ lọ sin Mohbad, tí gbogbo wa ń tà ń sọ ni pé àdẹ̀ní tó bá sin, kí ìdájọ́ má wáyé mọ́.
Mohbad bẹ́ẹ̀.
Nǹkan kan wá ń sọ sí mi lọ́kàn pé even though àlágbára láti lọ gbé Mohbad gẹ́gẹ́ bí public, even though ó ń jẹ wá lọ́gbẹ́ ọkàn pé ọmọ yìí kó má tún fẹ́ jìyà ju bó ṣe yẹ lọ, kó lè fẹ̀gbẹ́ tó dá lélẹ̀. Ayé bọ̀bọ̀, ń tẹ̀mí mi sọ fún mi ni wípé tó bá jẹ́ pé wọ́n ti sin Mohbad nǹkan, mi ò rí àrídájú ẹ̀ o, but ẹ̀mí tó sọ fún mi lánàá ni mo sọ fún yín pé ayé bọ̀bọ̀, tó bá ti sin Mohbad, bó even bá ṣe ń sọ pé àwa public, àwọn aráàlú la ní kọ́ máa kọ́ lọ hu, ariwo wa lọ́pọ̀ tíjọba fi lọ hu. Tíjọba dẹ̀ ti ṣe tán ti fẹ́ ṣe, tí gbogbo àti rí pé wọ́n ti dojú ẹ̀ bolẹ̀, ọwọ́ ti kan wọ́. Ìjọba kan dẹ̀ adẹ̀ tún ti gbọ́ pé ìjọba ní pé kán wá gbé, tí wọ́n lọ gbé. But ayé bọ̀bọ̀, tán bá lọ, tán bá ti lọ gbé tí àwọn ò mọ̀ kan, àbẹ́ rò pé kò possible ni?
Tí àdèmọ̀ ń kọ́. Kò sí ní tí ó possible mà.
Àwọn tèmi àti yín kọ́ náà ti máa wá gba àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé níbi tí òfin gbé ti ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo ìjà tá à ń jà, ohun tí òfin máa sọ ni wípé decision àwọn family làwọn ń tẹ̀lé.
Àwọn family ni.
Bẹ́ẹ̀ ni, lábẹ́ òfin, whatever bí ó ṣe lè mú wa lára tó, ohun tí bàbá Mohbad fi ń sọ pé òun lòun bímọ nìyẹn, kò dẹ̀ sí bó ṣe lè ká wa lára tó tó lè ju tòun lọ. Tí even though gbogbo wa ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Àwọn tó dẹ̀ kù fún bàbá Mohbad, wọn á dirú, wọn á dìgbà o.
Àmín Ọlọ́run.
But ibi tí ọkàn mi ń darí mi lọ ni wípé pẹ̀lú gbogbo wàhálà tí gbogbo aráàlú ń ṣe, tó bá jẹ́ pé in order to sọ pé okay, àwọn náà ti rí àrídájú pé ó dàbí pé kò sí way forward, Ọlọ́run nìkan ló lè wá gba justice. Tó bá ti jókòó, tó yan àwọn tó fẹ́ yàn pé ẹ lọ bá mi ṣètò, ẹ gba ọmọ ìkúrò mi tó wà, ṣàfẹ́ mọ̀ nígbà tó fẹ́ lọ gbà ní ayé bọ̀bọ̀, tó bá gbé jáde, tó ti dress fọmọ ọlọ́mọ, tó gbé sínú cups, tó lọ sí, ṣáwọn aráàlú fẹ́ mọ̀ ni?
Ṣàfẹ́ mọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó tọ́ lẹ sọ mà.
Àbí tó bá yẹ pé ibi tó ti lọ sí, ibi tí ò sáriwo, ìlú tí wọ́n mọ̀, tí wọ́n tí ò tó yẹ pé òkè, tó bá gbé casket, tó fẹ́ béèrè pé ta ló wà náà ẹ̀. Ayé bọ̀bọ̀, kò sí nǹkan tí ò possible under the sun.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run nìkan ló perfect.
Bẹ́ẹ̀ ni.
So tábà wá ń sọ wípé kó má padà, tó bá padà, kí la fẹ́ ṣe? Nothing. Ó máa dùn wá náà ni, tó dẹ̀ ń dùn wá pé pẹ̀lú gbogbo nǹkan tí ọ̀tún àti òsì ṣe, but kí la fẹ́ ṣe? Ẹ má wàá jẹ́ ń lọ jìnnà. Ìyẹn gẹ́gẹ́ bí opinion tèmi pé kò sí ní ta fẹ́ ṣe. Tó bá ń ríra wọn, a lè separate wọn. Ohun táwa ń fẹ́ ni pé justice, pé n tó ṣe Mohbad kó má ṣẹlẹ̀ sáwọn ọmọ míì.
Àmín.
Àwọn tó wà láyé, ká má tún rí àtẹ̀yìnkú mọ́. Àwọn tó sì máa bí, kí rẹ̀ má ṣẹlẹ̀ sí wọn mọ́.
Àmín.
Now, abala kejì ìbéèrè Aláàjì ni pé ẹni tó sọ pé owó làbádá fún bàbá Mohbad, wọ́n ṣe sọ ní ọgbọ́n tèmi o, bó ṣe yé wọn làwọn ṣe sọ. And ẹni tó dẹ̀ béèrè ọ̀rọ̀ lóòótọ́, èsì tèmi máa fi ni pé bẹ́ẹ̀ ni.
Ló fẹ́
Ìdáhùn tèmi ni pé ṣé bàbá Mohbad máa jáde, wọ́n máa ní bí a ṣe ń jà fún justice, àwọn èèyàn ò ràn wọ́n lọ́wọ́ ni? Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ?
Àgbọ́yé, àwọn náà ní sọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn ràn wọ́n lọ́wọ́, but ìdí tí mo fi sọ pé ẹni tó sọ̀rọ̀ yẹn ò jẹ̀bi ni wípé tó bá jẹ́ pé owó tí a dá, trust fund tó wà yẹn, lèmi ti ń sọ tipẹ́ pé àwọn family Mohbad, even káwọn Wùnmí pẹ̀lú wọn bá ti máa wà involve. Trust fund yẹn ni ò bá ṣe agbátẹrù pé wọ́n dáwó, wọ́n fẹ́ fi gba legal team. Nkí àwọn ni ò bá wà, àwọn professional ni ò bá wà ń bẹ̀, because tí professional bá wà ń bẹ̀, àwọn náà máa decide pé nǹkan báyìí, nǹkan báyìí, báwọn ṣe fẹ́ gbé lọ ni. Ìgbà tó jẹ́ pé àwọn ni wọ́n fi sí díẹ̀, ẹ máa gbọ́ àwọn òròyìn tá à ń gbọ́ pé òkè wọ́n ní kí two signatories wà ń bẹ̀. Lójú tiwa, nǹkan sọ fún wa ni pé àbúrò bàbá Mohbad, bóyá Mr. Muiwa àti bàbá Mohbad nájọ wà ń bẹ̀. Ìgbà tá a tún gbọ́ látún sọ pé bàbá Mohbad nìkan ni signatory. Níbi tí ẹ̀dẹ̀ tí máa fi mọ̀ pé ó rí bẹ́ẹ̀ ni pé ìgbà tí Mr. Muiwa ń sọ wípé wọ́n fún Àrífà lówó, wípé lọ́ọ̀yà sọ pé káwọn help Àrífà ńgbà tán gbé Àrífà, ìgbà tí wọ́n fẹ́ advance owó yẹn, tó fẹ́ release owó from account, àwọn sọ fún bàbá, bàbá ló sign. So that is an evidence right there. Ibi tí wàhálà tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá jẹ́ wípé bàbá ò wà involve, any of their family kò wà involve nípa bó ṣe ń disburse owó tí aráàlú dá, tó jẹ́ pé àwọn professional ni wọ́n fi síbẹ̀, àwọn professional tó wá fi síbẹ̀, wọ́n wà accountable sí gbogbo àwọn platform tó ti raise owó, bóyá àbá ti má débì, ọ̀rọ̀ owó yẹn ó lè má rí báyìí. Ṣe understand? Ní ọgbọ́n ọmọdé tèmi, ó ṣeé ṣe kí ní mistake lè wà here and there náà, but ó lè má dé this level. But ibi tí ó jẹ́ pàtàkì jùlọ ni pé tó bá jẹ́ pé a fi ìjọba sílẹ̀ pé kán fún wa ní state prosecutor, àní wà bí ta wà rárá, because owó aráàlú ló máa fi gba adájọ́, ló máa fi gba lọ́ọ̀yà fún Mohbad. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká kí aráàlú, ká lura wa lọ́gọ̀ọ́ ẹnu. Even àwọn tí wọn ò dáwó ayé bọ̀bọ̀, wọ́n dá ara wọn. Ní tí ò dáwó sí GoFundMe, ó dá time, ó dá mental resources ẹ̀, ó dá wípé the love tí wọ́n bestowed, tí wọ́n fi ń gbọ́ pé kí la ń bọ̀ lọ̀rọ̀ Mohbad tó fẹ́ já sí, kí la tún fẹ́ gbọ́, kí ni wọ́n sọ pé wọ́n ti rí lẹ́nìí, ó dá yẹn. Owó, money is not everything. Àwọn tí wọ́n ń jókòó gan, tí wọ́n ń lo wisdom, tí wọ́n ń wo pé àkàyè bí gbogbo nǹkan ṣe ń lọ, ẹ jẹ́ ká lù wọ́n lẹ́gọ̀ọ́ ẹnu. That enough gan, ó tó fún bàbá Mohbad. Bẹ́lẹ̀ tàṣé bí àwọn kan ṣe dáwó sí GoFundMe náà tó ṣe ń tawọ́ sí bàbá Mohbad personally, tí wọn ò lè jáde kán wa máa sọ, because kì í ṣe gbogbo aṣọ là ń sá lọ́rùn. Àwọn kan wà tó máa ń ṣe nǹkan, wọn ò fẹ́ kórúkọ wọn hàn síta, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ṣé ńgbà tí wọ́n gbé bàbá Mohbad wá sí QH Radio, táwọn ṣoore yẹn fún? Ṣe báwọn náà ṣe bí bàbá Mohbad ló wọ plane ló wá sí QH Radio?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tán wá ṣe entertain wọn ni, ẹ fún wọn lóúnjẹ, fún wọn ní mímu nù.
Bẹ́ẹ̀ni.
À ní pé wọn ò jẹun lé wọn, bọ̀tá náà ṣe àwọn yẹn fún okun inú kan náà máa fi gbé tìta tèmi, nítorí ipasẹ̀ pé tó bá tiẹ̀ wà lálàáfíà, Wọ́n lè think straight láti fi ṣe anything tó bá fẹ́ ṣe. Àwọn tó ṣe yẹn fún wọn kọ́, kí ni àbájáde ẹ̀ lénìí? So gbogbo nǹkan tí gbogbo wa ṣe, we have acted in good faith. Ẹ má jẹ́ ká bọ́kàn jẹ́. Àní history á san pa tiwa pé a ṣe ìwọ̀n tá a lè ṣe. Ó di cases mélòó rú ẹ̀ tó ti ṣẹlẹ̀ tó bọ́ síta gbangba, táwọn èèyàn pò kìkì ẹ̀dọ̀la tí wọ́n dẹ̀yìn. Ọlọ́run ló fà á, kì í ṣe àwa. So wípé bóyá máa yẹn wọ́n rí sọ o, wọ́n dẹ̀ tún rí sọ lápá kejì. Ṣọ́wọ́n tí mo sọ yẹn yín?
Àgbọ́yé mà.
Apá kìíní ni wípé bóyá nítorí pé n tá a ṣe òun ló fi dá fa ayọ̀ tá a fi rí gbogbo ìwà tí bàbá Mohbad wù nísìn, which to me, some people, we can say is hypocrisy, torí pé àmọ́ wa wọn délẹ̀, àríwá wọn tán ọ̀ ṣá máa sọ pé ìwà tí support tá a fún wọn financially ló jẹ́ kí gbogbo àwọn ìwà tá à ń rí kó wá jẹyọ, àbáwá la influence ìwà ìjáde nínú wọn. Ṣó possible? A lè argue ẹ̀ sí right, a lè argue ẹ̀ sí left. Ìdákejì ni pé àwọn tó ń tún ṣàánú wọn pé ok, àwọn tó ń ṣe go for me o, tó ń jà fún legal, èmi fẹ́ focus lórí pé bẹ́ẹ̀ ṣe máa stand lórí ẹsẹ̀ yín, pé tábà tiẹ̀ gba justice, kí lẹ ṣe fẹ́ continue life yín. Àwọn kan náà wà bẹ́ẹ̀, àwọn kan dẹ̀ wà both sides. Ṣá máa sọ pé wọ́n ṣe ni? Ẹ jẹ́ ká gbóríyìn fúnra wa. Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ ká gbé oríyìn fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nù hílàhílo lénìí, wọn ò mọ tó fẹ́ jẹ, and irú wọn yẹn náà wọ́n tún pẹ̀lú àwọn tó ń jà fún legal, tó ń jà fún justice fún Mohbad. So ẹ má jẹ́ ká dára wa lẹ́kùn. We have fought a good race, we have fought a good fight. Níbí yìí ni Olúwa ràn wá lọ́wọ́ lé ẹbí nísèrè. Ìwé máa sọ nípa tiwa pé a ṣe ìwọ̀n tá a lè ṣe. Ṣe báwọn èèyàn ní Ọlátúnjí, ṣe báwọn làwọn àwọn èèyàn ní àwọn other cases tó jẹ́ pé bókìkí wọn ṣe pọ̀ tó, àwọn tí wọ́n ti ṣẹlẹ̀ before Mohbad, àwọn tó ṣẹlẹ̀ after Mohbad, èwo ló sì over, ló sì surpass ọ̀rọ̀ Mohbad? Kò sí.
Kò sí.
Olúwa ní ìfiṣe ni, ẹ lọ kọ sílẹ̀. Ọlọ́run òun ló máa gba justice fún Mohbad níbi tí ọ̀rọ̀ gbé jẹ́ jù. Ṣó ti yé wa? We have done well. N tẹ̀mí fẹ́ sọ nìyẹn. Either we have contributed through the GoFundMe or we have contributed personally for Baba Mohbad. We all have done well because iṣẹ́ ìjọba òun ni àwa aráàlú ń ṣe, tí a dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́, tá a dẹ̀ ṣe máa ṣe. A gbọ́dọ̀ jẹ́ kó sùn wá ṣe ni, because ẹni tí Ọlọ́run bá fi rán, tí ò bá ṣe, kò ní lè sùn, kò ní lè wò, kò ń ṣèpè. It's not a cause. Ó lè domi tútù sí wa lọ́kàn láti má fọ́dà pẹ̀lú bàbá Mohbad, but unless àwọn tó bá dìde, ẹ má jẹ́ ká dáwọ́ oore ṣe dúró. Lóòótọ́, àwọn àgbà sọ pé oore níwọ̀n, oore dẹ̀ tún lérè. Oore tá a wá ń ṣe, ara wa là ń ṣe fún. Ọjọ́ ọ̀la, the betterment of Nigeria là ń ṣe fún. Ibi táwa wà, àwọn kan ló ń ṣe oore fáwa. Gbogbo oore tí ẹ̀dá wa lè ṣe, èwo lè tó yìí tọ́lọ́run ṣe fún wa? À ń sùn, à ń jí, ṣàmọ́ bójú wa ṣe ń padé ni, ṣàmọ́ bó ṣe ń là ní. À ń mu omi táwọn kan mu tó ń pa wá lórí, kò pa wá lórí.
Kábíyèsí Ọlọ́run.
Ṣáájà jù wọ́n lọ ní. Àánú la rí gbà. So bottom line tèmi ni pé gbogbo ẹ̀dá tó bá mọ dáadáa ṣe, kó múra sí. Gbogbo ẹ̀dá tó bá tún mọ dáadáa ṣe, kó múra sí. We are serving a living God.
God.
Ọlọ́run tí ò yí padà ní. Táwa ni Ọlọ́run, inú wa ni Ọlọ́run wa ń gbé. Bó bá ṣe darí olúkálùkù pé ká ṣe dáadáa, ẹ jẹ́ ká múra sí. Ẹ máa tẹ̀síwájú, ẹ ṣe.
Ẹ ṣeun ma, mummy wa Chief Mrs Abraham ìlú, ẹ̀ka àbọ̀ ma, ẹ ṣeun ma.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni.
Láìpẹ́ láì jìnnà, àmọ̀kásẹ̀ tó náà lẹ̀, àmọ̀kásẹ̀ tó lẹ̀ tí ìpè bá wọlé mọ́, àmọ̀kásẹ̀ ètò náà lẹ̀, ṣùgbọ́n a fún wa ní ìṣẹ́jú 2 sí 3 tí kò bá wa wọlé mọ́, àmọ̀kásẹ̀ tó náà lẹ̀. Ṣé mummy wa Chief Mrs Abraham Ìlọ pẹ̀lú àlàyé tí wọ́n ti ṣe, wọ́n dẹ̀ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, wọ́n dẹ̀ fi yé wa wípé gbogbo àwọn tí wọ́n dá owó Látàrí ti justice for Mohbad, ká má rí ní rí pé àwọn sanwó nù o, àwọn ṣe fún betterment of Nigeria. Bẹ́ẹ̀ náà ni a dẹ̀ ṣe fún Ọlọ́run náà ni, a dẹ̀ ṣe farawa náà nítorí pé justice for Mohbad kó mọ̀ ṣẹlẹ̀ sọmọ ẹni lẹ́ni mọ́ ní gbogbo eré tí gbogbo àwa òbí tí à ń sá. Inú ọ̀rọ̀ wọn tí mo dẹ̀ dì, wọ́n sọ pé àìmọye àwọn tó ti kú before Mohbad, àwọn tó ti kú lẹ́yìn Mohbad, pé case wo náà ṣe tó ṣe dúró bíi ti Mohbad báyìí, abáriwo ló lọ bíi ti Mohbad báyìí tí ò sí. Wọ́n dẹ̀ sọ nínú ọ̀rọ̀ wọn pé ó ní tọ́lọ́run fi ṣe ni. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi yé wa pé Ebenezer yẹn ni pé ibi tí Ọlọ́run wà lọ́wọ́ dé ni ọ̀rọ̀ tí màmá wa Chief Mrs. Ìlọ tí àwọn náà ti sọ.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ibi tó parí dé ni ìbùkún ni fún mi kó tó dé yáwúyáwú, ìbùkún ni fún mi lọ́nà àjò mi nínú ilé mi. Adúpẹ́ wo lọ́wọ́ gbogbo wa pátápátá. Ẹ díje wá ṣiṣẹ́ mi, wá ṣiṣẹ́ tó kankan lè jókòó, wọ́n yá wá fi advert sí ọkàn lè jókòó.
Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tọrọ gáfárà, mo dẹ̀ tọrọ, mo ẹ má bínú pé ẹ gbóhùn mi lénìí.
Ẹ wá fún kí ní sáà ti parí ètò darí. Akí gbogbo wa pé àkó àtàrọ̀ pé ṣe ògbà àtàjọ bẹ̀rẹ̀ tó àti ibi tí àbádé gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa pátápátá, kí n pé ẹ ṣé, àkí n pé ẹ ṣé, ẹ kú ìfẹ́ tí ẹni sílẹ̀ ṣe kí ojú rẹ̀, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fẹ́ àárín wa kó tó dìgbà tá àtúnjọ máa pàdé ní òwúrọ̀ ọ̀la. Ẹ ṣé o, ojú òní tiwa láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run ànímọ̀sáré ọmọ. Lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi tí mo mẹ́tò parí, àkì lórúkọ DJ Babs J tí ó pẹ́ dé, àkì ògo wa pé eré o rárá, ẹ tètè dé, àì tètè dé bí iṣẹ́. Wọ́n ní mo tètè dé, mo láyọ̀, mo pẹ́ dé, àánú ṣe mí. Kó tó gbà tájọ máa pàdé ní òwúrọ̀ ọlọ́jọ́ láàmú kíra wa pé eré o, eré kàbìtì, ó dàbọ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń.